Jẹ́ ẹ̀mí Ọlọ́run ṣe pé Ọlọ́run ò sí di òòṣà bíbọ, kò sí di ṣíríkù. Tó bá wà ní ẹ̀mí Ọlọ́run.
Yèyé Ọ̀ṣun, nígbà tí mo bí yèyé, ṣé ẹni kí pé yèyé jókòó ní pé yèyé àgbà Islam o, ẹ gbọ́dọ̀ gba Islam lẹ́ni o. Lọ́ọ̀mì tí máa ṣe lecture lọ, ẹ̀ máa gbọ́dọ̀ tí máa ṣe lecture lọ, mo sọ pé à yèyé, ṣe mọ̀ pé Islam dùn gan ṣá. Ní ọjọ́ kan nínú fídíò kan wà bẹ̀rẹ̀ mọ̀ bí fídíò yẹn wà, yèyé tó sọ fún ara wọn bẹ̀ pé èmi gan máa ṣe Islam yìí gbẹ̀yìn ni.
Mo gbọ́, mo gbọ́.
Ẹ gbọ́, alhamdulillah.
Mo gbọ́, mo gbọ́.
Nítorí pé ó ti rí ẹwà ẹ̀sìn yẹn lára mi. Understanding ẹ̀, ọ̀nà míì làwa fi ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn yìí, ṣùgbọ́n tábà náà sọ pé àfẹ́ máa pèpè sójú ọ̀nà ẹ̀sìn lójú ọ̀nà yìí o, àwọn wérò nìyẹn.
Wọ́n sì máa sá.
Àwérò, ṣùgbọ́n ẹni tó bá rí òun náà mọ̀ pé òótọ́ lè léyìí àbírọ́ nígbà mọ̀ ẹ rí pé ẹni mi ò lè gbọ́ pa àfàdí ẹ̀yà agbádójú agbó lọ́wọ́ ẹ̀. Mo máa ń bọ́ta bódìlì náà ó ti bá gbowó lọ́wọ́ ẹ̀ sí tí mo ní ó ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ bọ́ta o. More than 20 people mo ti lówó ẹ̀ padà ní ọdún yìí tí mi ò ráyè ṣiṣẹ́ wọn, mi ò lè gbaṣẹ́ mi bá wọn kí mo bí.
Àti ẹ̀sìn bọ̀ lórí iṣẹ́ yẹn.
So now, kí ló wá bí àtẹ̀wọ́ ni pé àwọn ẹ̀mí yẹn a ti kẹ́kọ̀ọ́ nípa àwọn àti mọ̀ wọn lọ́jọ́ birthday bàbá, gbogbo àwọn ẹ̀mí yìí wá bẹ̀rẹ̀ sí dé, àwa bẹ̀rẹ̀ sí appreciate kálukú pẹ̀lú sign wọn, just only that.
Ọ̀rọ̀ àtẹ́wọ́.
Àbí mo ṣe ní bọ́ sọ pé ẹ̀sìn nìyẹn, mo ní èé gègé.
Ẹ̀ nà because Ẹ̀ nà because
Àtẹ́wọ́ pípa, because àyà Kùránì wà lórí ẹ̀ tó condemn àtẹ́wọ́ pípa.
Bá ṣe máa pàtẹ́wọ́ lẹ́yìn ẹ̀gbọ́n lẹ́yìn ara kò ní báyìí ara àwọn òun báyìí o, sẹ̀línà sẹ̀línà mímí àṣà òbí kàṣẹ́. Àwọn ẹ̀mí yẹn sọ fún ànábì Sùlẹ̀mọ́ yìí pé a gbà fún ẹ nítorí ìfẹ́ tí wọn náà ní sọ́lọ́run tó dá ẹ, a gbà fún ẹ. Yes sir, àwọn ẹ̀mí kan wà táwọn ẹ̀mí Ọlọ́run lè kọ́ wa pé àwọn ẹ̀mí yìí, àwọn tó ń da ayé rú rè, spirit of darkness rè, àwọn tó ń fáwọn èèyàn ní dán rè, àwọn tó ń dùn sílẹ̀ dókun déjò rè, gbogbo ẹ̀dá ìdánwò àdẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé nìkan máa wá dé máa fi rú ẹ̀jẹ̀ mi, ṣé nìkan máa fi rẹ́rìn ni? Ṣé dára sáà? So irú bẹ́ẹ̀ ni o, kò ń ṣe tó ń sọ yẹn o, wàláhì láti kò ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ ti clear?
Ó clear.
Ẹ tún béèrè lórí ẹ̀.
Now, Ọ̀rọ̀ iṣẹ́.
Ó yá.
Tí wọ́n lọ ń ṣiṣẹ́ fún yàn, normally oníjàlábì tí wọ́n lọ fẹ́ ṣiṣẹ́ fún yàn, sídà kó gún ọṣẹ, kó kan.
Tàbí kó lé
Now come ká boils down sọ̀rọ̀ àfa ọ̀kúnmọ́mí náà kí tó lọ sọ́dọ̀ wọn, wọ́n yìí káwọn membership tí wọ́n ṣe hide.
Wọn hide. Ẹni tó bá wò ó lè hide, ẹni tó bá wò ó lè fà pí àkóso tó máa pẹ̀lú ẹni tó kàn akẹ́kọ̀ọ́ lásán lọ́dọ̀ wa ni.
Ẹ, no,
Kò sí tó fẹ́ fi membership ẹ̀ ṣe.
Ẹ wẹ.
Kò sí tó fẹ́ fi membership ẹ̀ ṣe, kó kẹ́kọ̀ọ́ lásán ni, kò sí ní ẹ̀ onítùmọ̀.
Ẹ̀yà fìyẹn, ẹ̀yà fìyẹn.
Àwọn èèyàn sọ yẹn lógún.
Ẹ̀yà torí àfa mi sọ pé pàtó ń dọ́dọ̀ yín ẹ̀rẹ́ lè ka yìí.
Ẹgbẹ́ wọn wọn sọ pé àwọn ò wá.
Ẹ nà ó pé ìgbà ẹ no ẹ wọ́n ti ṣẹlẹ̀ tó yẹ tó fídíò yẹn, ẹnìkan ló challenge wọn ní ẹni ẹ wà ní.
Mo rí bọ̀bọ̀ kan báyìí tó dágbé sí ẹ̀ pọ́n báyìí. Èmi ò lè wojú ọ̀bọ yẹn tó lé yẹn nígbà kan wọ́n ní ìláyà mi.
Portugal ló wà tó gba message ẹ̀ agbára wa sọ̀rọ̀. So ẹni ló challenge wọn kókè a rí fídíò fún mi, a rí fídíò Dr. Lágúnjú.
Barrister.
Barrister, a rí fídíò ọ̀nàkọ ẹni ẹ kókè tẹ́ ẹ bá jẹ́ member RMQK yìí, ẹ bọ́ta.
RMQK. Ṣé òun lọ́wọ́ tó dá wọn ni tó fi máa sọ fún ẹgbẹ́ bọ́ta kí n tiẹ̀?
Ṣe àwọn pé perception ṣé àwọn kan tó yẹ pé ẹ yanjú lè ní tó yẹ pé àwọn ṣe máa ní second thought lórí ẹ̀ ni, torí kò sẹ́ni tó fojú mùsùlùmí wò yìí.
Yes sir. Wàláì, àti tó yẹ mí náà lẹ́nu nígbà tí mo bẹ̀rẹ̀ sí right up lórí
Ṣé o fẹ́ mi sọ fún yín?
Tóbi káńdì.
Ìwé náà bàbá dẹ́ ń ṣàlàlà.
Tẹ́ ń ṣàlùwàlá.
Ẹ bàtí mo ṣàwàlà tẹ bá fídíò mi pé wọ́n fídíò mi.
Ẹ bí o sẹ́yìn
Èmi ò tí ẹ mọ ní àgbẹ̀ àwọn
Iṣẹ́ tí wà nìyẹn. Ìwà àwọn òfin wá tí ìsáàsùn wá bíbà yìí. Gbogbo àṣẹ tó bá wà lórí MQR yẹn, wọ́n máa expose
Àwọn ẹ wò, ṣe ráwà mẹ́tẹ̀ẹ̀ta tá a jókòó yìí, kóòtù a sì máa gbà, meeting tá a sì máa ṣe, òun ló ń lọ.
Wọ́n sì ní wọ́n ní gbogbo tó wà behind the tẹ́tẹ́ ìsìnkú pátá, 80% ó máa wà well, ó máa wà open to the world.
Ẹsẹ̀ kírun, gbogbo láṣẹ kírun.
Àwọn ẹ̀nà kí ni ẹ̀fẹ́ àìsàn ìgbìyànjú ṣe
Now, ṣé wá rí ṣé wá rí ìrìnàjò Ẹ ṣe ẹni ẹ máa ń ṣiṣẹ́ fún yàn.
bá ṣe ń dáyàn lóhùn. Ẹ má gbàgbé. Bẹ́ẹ̀ ni.
Afáwọn mi sọ pé gbà táwọn wá wọn ṣe iṣẹ́ kankan.
Bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n gbé ọ̀kan fún àwọn ní káwọn máa lọ.
wọn ṣàdúrà.
Bẹ́ẹ̀ ló dẹ̀ rí bẹ́ẹ̀.
Àwọn dẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ ni, màá ṣàlàyé bí bó ṣe rí bẹ́ẹ̀.
Ẹ̀ náà.
Ibi ṣe ò ṣe pé dọ́là ń lo àbágbára òkùnkùn kan.
Ṣe pé magic ò sí ní Islam.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìṣe gbé tí wá yẹn, ó jọ àwọn èèyàn.
Ó jọ magic lójú ayé Nínú ìwé tí mo kọ yẹn Ṣe rí ìwé tí mo kọ yẹn?
Níwò lójú mi. Tó ní máa kàwé yẹn o.
Ṣe rí ìwé yẹn? Kò ń ṣe ìwé Islam, ṣe mọ̀?
Na Eh,
Ṣe òfin ìwé fún gbogbo general knowledge àti general body. So but ìwé yẹn, ẹ máa rí bẹ̀ pé ẹ rí nígbà tí mo bẹ̀rẹ̀ mọ́ pé in the name of the mightiest one, that is Allah.
Eh,
So wọ́n sọ pé and the Holy Spirit of God, that's àwọn ènìyàn lọ́wọ́ parí mọ̀. Mo ṣe wá kí bàbá ẹ̀mí àgbà síbẹ̀. So bí mo ṣe kọ ìbẹ̀rẹ̀ ìwé yẹn nìyẹn. Nínú ìwé yẹn, nígbà tí mo wá kọ lọ, mo wá kọ oríṣiríṣi pé ok, mímọ̀ báyìí rè fáwọn onímọ̀ báyìí, mímọ̀ báyìí fáwọn onímọ̀ ẹ̀ lè rí nìkan kan tí wọ́n sọ pé kí báyìí la ṣe ń sìn tó rà lẹ́sìn ju Islam lọ. Náà tá a bá fẹ́ dáyàn lóhùn, bọ́ọ̀lù àṣẹ ń dáyàn lóhùn, ṣẹ́ni tó wà bẹ̀rẹ̀ ṣẹ́ni gbogbo tó wà láyé, spiritual ni foundation ẹ̀ o. Nítorí claim nìyẹn tó ń di wàhálà o. Bẹ́ẹ̀ ṣe máa ní spiritual kéèyàn gbé ní foundation gbogbo kan, òun ni foundation.
Ẹ ṣá clear kí ní kankan tó lọ bẹ̀ yẹn. Mo sọ fún ìgbà tí mo pè, mo ní mo pe amòye àgbà. Ìgbà tí mi ètè response, mo á chat lórí WhatsApp mi sàn fún wa Nàìjíríà. Response mi pé response kò lórí fóònù mi. Response mo gbà ní pé if you want to see amòye àgbà, you have to pay ₦150,000.
Ẹ bọ́ ọ́fíìsì ẹ̀ ní tó fi ń jẹun, ṣé kò ní
Ẹ máa wọ́n á sọ pé wọ́n á message ẹni ẹ pé is this a business or something?
Ẹ ọ́fíìsì ẹ̀ ní tó fi ń jẹun.
Ẹni wàá dà kó wá reply.
Ah, èmi ó dáhùn kálí mi ni èmi ó dáhùn.
Ìjọ tí wọ́n á padà rí amòye àgbà bá sọ wá ní à pé à kò mọ̀ pé mi ni mo ní tí wọ́n mọ̀ pé mi ní gan.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí, ọ̀tọ̀ lèèyàn lọ kẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ lèèyàn rí aspect tó lè fi jẹun nínú ẹ̀kọ́ yẹn tó lè jẹ́ kí tòótọ́ tí èṣe rọ. Tí n bá jáde nísìnyí, ok, nísìnyí mo ń ṣe production lọ́wọ́.
Ẹsẹ̀ lẹ́yìn máa ń gbowó náà nù.
Ah, dáadáa, mi hide nínú máa ìwé nígbà tí bá tàwé ẹ̀kọ́ 500,000 fẹ́ tó bá gba autos copy lọ́wọ́ mi, tàbí ní 150,000 per copy ní normal fún general people. So yẹ kí n ti mọ̀ pé kò ń ṣe ṣe ṣe, mi ò lè hide. Láti ilẹ̀ tó gbogbo àwọn tó wà lọ́dọ̀ mi láti 2015 tí máa ṣiṣẹ́ fún wọn lọ, àwọn customer wọn máa ṣiṣẹ́ lọ́dọ̀ mi, máa fún wọn lótọ́ 100,000 náà ta kìíní ìbọn 1 million mo fẹ́ tà. Ṣó bá yín lára mú ẹ rà? Tí ó bá lè bá yín lára wọ́n mọ̀ mí láti ọjọ́ náà dé mi, èmi ṣe báyìí bí ti bá ń lọ ni. So now, tá a bá fẹ́ dáhùn lóhùn, ọ̀nà pọ̀ tí wọ́n lè fi dáhùn lóhùn. Lápèjúwe, tí àwọn Christian bá lọ sí church, tí wọ́n bá lọ sí beach, àwọn máa ṣe orúkọ Jésù, gbogbo ẹ̀yìn Ọlọ́run òfin náà. Àwa kì í ṣe bẹ́ẹ̀. Táwa bá lọ síbẹ̀, a máa yin àwọn ẹ̀mí tọ́lọ́run síbẹ̀ pé ẹ̀yìn ẹ̀mí tẹ̀ wá ń bí Ọlọ́run ló fi ń síbí. Àrùhù yàtọ̀ hara wàlà nìyà, ẹ̀yìn ẹ̀mí tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ lórí omi, salamun aleikum, àlàáfíà Ọlọ́run kó máa bá yín. So tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn tán, àwa lè bu omi yẹn. Omi yìí o, ẹ lọ bù sínú omi ìwẹ̀ yín tẹ̀ bá délé. Kò ní ìdíkọ́ kàkankan sí, yóò ṣiṣẹ́ nǹkan báyìí yẹsà yóò ṣe. Kò túmọ̀ sí pé àti wá sọ pé kó máa lọ bọ kinní kan àbí kó ẹ̀ṣẹ̀ máa lọ bu kinní kan, kó máa lọ pé kankan sí. Kò ń ṣe pé àkọ́ oògùn o. Mi sọ pé mi ò kọ́ oògùn o, mi ò dìnnà yẹn ṣe pé mùsùlùmí ni mí. Ó yẹ kí n sọ pé ah, mi ò kọ́ oògùn o, pásítọ̀ láwọn òun ń tàn yín nìyẹn.
Wọ́n lè kó oògùn náà.
Mo kọ́ dáadáa gbogbo àwọn oògùn ìwòsàn ẹ̀mí àgbà náà lè kọ́ wa ní anatomy, wípé tó bá fẹ́ jẹ́ a good spiritualist, you must know anatomy, nítorí pé gbogbo tó wà lára wa pátápátá tó táwọn èèyàn máa ń sọ pé ayé ló ń ṣe àwọn èèyàn, ayé kọ́ ló ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àìlẹ́kọ̀ọ́ ni. Ọ̀dọ̀ wọn ni mo ṣe tí mo gbé èmi náà rò pé tó bá fà fà tẹ́lẹ̀ ayé ni kó lọ ka sọ́nà sọ́nà àdúgbò tí mo ti ń tá àmọ̀ tẹ́lẹ̀ nìyẹn. So not yes, àní tòótọ́ ọbẹ̀ òun ni pé táwa bá fẹ́ ṣiṣẹ́ o, àmà bọ̀ spirit wo ló wà ní in charge case tẹ́ni yẹn ní spirit yẹn, a máa consult pé ìwọ lọ́lọ́run fi sáyè báyìí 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 báyìí, nǹkan báyìí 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 àfẹ́fẹ́ adẹ̀ kúrò bẹ́ẹ̀ àbá ti wà lọ nìyẹn. Ló fi já sí pé 98% or 99% iṣẹ́ wa tùràrí ni o. Kò wá ṣe tùràrí àwọn aláǹjọ̀nù ẹ 9999, wọ́n ti ya òòṣà kan ṣe sí sí lára. Òòṣà báyìí la ṣe é sí nǹkan mùsùlùmí. So àwọn tùràrí wà tó yẹ pé tùràrí wa mọ́kì ni o. Àwọn tùràrí mọ́kà la máa ń lò. Mo lè kọ́ gbé pálí wá gan fún yín bọ̀ pé mo ṣe kámẹ́rà pé wọ́n á polówó tùràrí ní oṣù jọ.
Ẹgbẹ́ àná máa mú òkè lọ́lẹ̀.
Mo wọ́n Ara ilé ẹgbẹ́ tùràrí lọ́dún, tùràrí lówó iyebíye.
Ẹ ṣe Ẹ ṣe ìgbé fún ọbẹ̀ ni.
Ẹ wáyé fún wa ní.
Ah, kò dá báyìí náà, 2 million.
Ẹni wọ́n ti ń béèrè pé ká bí pé kẹ́ mo ti fi hàn yín náà.
Ẹ̀yin ṣe Yorùbá
ní kẹ́ perform.
Kẹlọ spirit kan ó ti ń béèrè.
Ẹ ń padà mi sọ pé mo padà.
Àwọn àgbẹ̀ náà fún lẹ́sìn pé ìsọ̀njọ́ ọ̀rọ̀.
Èmi ṣe onídàn.
Ẹ sà, ẹ má bínú sà.
Yes, ẹ bẹ̀rẹ̀.
Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín.
Okay.
Àwọn onírúkìá.
Yes.
Ògùn dání.
Àwọn onírúkìá tí wọ́n bá gbìyànjú lọ síbẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe rúkìá fún wọn, wọ́n á kí àwọn ayé àkùrìyàn tọ́lọ́run bá Ọlọ́run sọnù Kúránì pé àlùkùránì yìí o, wọ́n ń wúwà ṣìfà wà láfún Ọlọ́run sọ̀kalẹ̀.
Yes. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá fẹ́ ṣe rúkìá fún yàn, wọ́n máa kí àwọn ayé àkùrìyàn láti fi lé jíìnù tó wọnú ẹni yẹn jáde. Mo ti witness ẹ̀ times without numbers. Wọ́n á fi orúkọ jíìnù kankan.
Màá dárúkọ àwọn tó ń kó síyàn lára yẹn tẹ́ bá délẹ̀. Màá sọ̀rọ̀ nípa àwọn tó ń kó síyàn lára yẹn tẹ́ bá délẹ̀.
Wọ́n á porúkọ kankan.
Now wọn kì í fi spirit lé wọn jáde.
Wọ́n fi spirit lé wọn jáde. Wọ́n mọ̀ yìí pé torí Ọlọ́run pé máa sọ́bà mùsíbà tí fìdí àrídí ìlà bí ní ìlà aburú kò ní ṣẹlẹ̀ sí yẹn àbíkọ́lá sẹ́mi ẹ̀ àlọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n lànà sọ́tù Yunus 110 verse 107.
Ọlọ́run ní ti bá ní pé dáadáa kan máa jẹ́ tẹnìkan, ẹ̀ tó ní kó má jẹ́ tiẹ̀, tí má lè bá búkọ́ rẹ̀ máa jẹ́ ọ̀kan náà. Náà gbogbo nǹkan yóò sẹ̀yìn Ọlọ́run. Ẹni tí wọ́n gbé wá báyìí tó ní pírọ́blẹ̀mù náà kò sẹ̀yìn Ọlọ́run. Tó máa fẹ́ ṣe rúkìá fún yàn sí, wọ́n máa kí àwọn àyà Kùránì láti fi lé ẹ̀mí èṣù jáde. Tẹ́yìn bá fẹ́ lé tírú irú nǹkan bẹ́ẹ̀ bá sọ́dọ̀ tí ẹ̀mí wo lẹ́yìn fi ń lé wọn jáde?
Báwo la ṣe máa ṣe?
Kí lẹ̀mí yẹn ní sí pẹ̀lú Ọlọ́run?
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ mi ò ní dárúkọ nítorí pé ní tí máa avoid ní dragging kí n lọ dárúkọ ẹnìkan tó Mi ò ṣe bẹ́ẹ̀.
No, ẹ nídìí, ẹ nídìí.
Ẹ, no, kò
Mi ò ṣe bẹ́ẹ̀ for any reason. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tó yá sí pé ní Mọ́kà ló ti ṣẹlẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí ìyá náà. Gbogbo àwọn tó ṣẹlẹ̀ rí tí wọ́n wà lọ pẹ̀lú bàbá lọ́jọ́ náà ni wọ́n ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti Mọ́kà yẹn dé wípé a àjọ̀dún kó sẹ́nìkan lára. Àwọn tó dẹ̀ mọ bàbá ń bẹ̀ tó dábìlì ló máa pamọ́ ẹ̀ nímọ̀ kan wà níbi ọ̀kan, wọ́n ṣiṣẹ́ wọn nọ́mà ni wọ́n á pọ̀ pé, "Ah, bàbá, èyí mọ̀ nípa àwọn ẹ̀mí, kí ló ṣẹlẹ̀? Ẹni yìí ń ṣe wọ́nranwọ̀nran adẹ̀rí pẹ́ẹ́lí ló kó sí lára, ẹ bá wa lè kó lára bóyá ó ti lọ dé mọ́sídùú jìnnà àti kọjá yẹ àmì wa sálámọ̀ sẹ́ni yẹn. Báwa ṣe máa ń ṣe ni pé torí pé ṣe mọ̀ pé ẹni tẹ́ ẹ bá mọ̀ tán ẹ̀ ló respect yín o. Ìtẹ́ ìfẹ́ ká rúkìá yẹn tó bá dọ́dọ̀ wa ta fẹ́ gbà á o, àmọ́ akọ́ wo pé àwọn spirit wo ló wà lára ẹ̀. Lápèjúwe, àfáà kan wà, ó padà wá kọ́ṣẹ́ lọ́dọ̀ bàbá nínú ọ́fíìsì wọn. Àwọn àfáà náà kọ́ àṣírí fún kó lọ sà àìmọye ọmọ tó ti yà ń wòlé bẹ́ẹ̀ Bọ́n ṣe yí lórí nìyẹn.
Wọ́n yí lórí.
Mo wà lọ́dọ̀ bàbá ọjọ́ yẹn pé àwọn junior wa náà ṣe lecture, ó dà pé àwọn síkìrì náà ṣe lecture nígbà yẹn, wọ́n lọ kíláàsì wọn. Tàbá lọ lẹ́kọ̀ọ́ kan, bàbá yìí ní ó yá ìjọba jẹ́ sínú àwọn yẹn kọ́ wọn kí bàbá tó kọ́ wọn, tàbí wọ́n ní ká kọ́ wọn lọ́jọ́ yẹn ó lọ́jọ́ mi. So ọjọ́ yẹn kọ́ ni mo kọ́ wọn, ọjọ́ mi ni ọjọ́ yẹn wá wà ń bẹ̀. Wọ́n wá gbé àfa yẹn dé. Ìṣojú mi ni àfa yẹn lọ fa ya zulizila ya ìlú, ó wà nínú tó fà ṣe àwọn gbèsè zalu àwọn tó àmì ní àhà àwọn tó lọ́n fẹ́ lò tó lọ́n fẹ́ fi ní ayé títì ìwọ jáńjá láyò sì fẹ́ parẹ́ dànù, kí ló wá débẹ̀? Àmì ní àhà ó wá ní ya zulizila ya ìlú. Ṣe ní bá mi lù ṣe lọ́ra pé ṣe ní báyìí lásán báyìí, ó fò bí ejò ni, bí kò fẹ́ tó ń fún ló ń ṣe báyìí. Ọ̀gẹ̀ àhà èwo tún lè lé ìdílé Ọlọ́run. Àmì ní àwọn bàbàjẹ́ òṣèlú mi lórí ìjókòó ní ó lè ṣe báyìí. Ìwọ tó ń wà nínú ẹ̀gbọ́n tiẹ̀ bàjẹ́, ó yẹ kó ṣáà tiẹ̀ respect mi pé mo wà lórí ìjókòó náà. Kí ni ìtumọ̀ ẹ ní pé mo ṣá mọ̀ ẹ, mo mọ̀ tán bàbá ẹ, mo mọ̀ tán ìran ẹ, mo mọ̀ bí tí ìran ẹ ti ń bọ̀, báwo ni irú ẹ ṣe máa rí mi tó lè fún mi lọ́wọ́ tèmi? Ìyẹn lásán ti tó fún wọn láti jáde. Ẹ gbọ́, torí pé gbogbo ẹni tẹ́ bá ti mọ ìtàn ìyá rẹ̀ abalẹ̀ lọ́dọ̀ yín. Kódà kó jẹ́ èèyàn náà tó bá tẹ́lẹ̀ pẹ́ sí mọ̀ tán ẹ, mọ̀ ìyá ẹ, mọ̀ bàbá ẹ, mọ̀ gbogbo ìpìlẹ̀, yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé "Eléyìí mú àṣírí mi, má jẹ́ n kọjá èmi lọ́dọ̀ ẹ̀." Ìyẹn lásán ti tó. Kò ní di ó yẹ ẹ̀ṣẹ̀ lọ gbé nǹkan kaná, ó yẹ ẹ̀ṣẹ̀ máa ka kíní kó ṣẹ̀ máa pé ó yẹ lódìdí ọdún kan ọdún àti ká rúkìá. Àmọ́ kò ṣe pé rúkìá dára àmọ́ àbí kò dàbá àgbà gbọ́ nóò ẹ̀ ní fàgbọ́ lẹ́nu wa pé rúkìá ò dàbá àgbà gbọ́.
Ẹ má bínú, kò dẹ ẹ.
Ń tà lè ṣe yóò dé against.
Kò dẹ ní májẹ̀mú kan.
Kò lè ní májẹ̀mú tó rẹ́kọ̀ọ́ ni.
No, as in láàárín ẹ̀mí àgbà Àtàwọn ẹ̀mí yẹn.
Kò lè ní. àtàwọn ẹ̀mí Ọlọ́run. Ara kò ní májẹ̀mú, ẹ máa jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ n sọ fún yín tí òfin ní májẹ̀mú rẹ̀. Mọ̀ ẹ jẹ́ kó kọ́ wọn pé bàbá sọ pé àwọn ẹ̀mí Ọlọ́run á pe àwọn pé Maruf o ò láṣẹ lórí wa, a ò láṣẹ lórí ẹ o. Gbogbo ohun tó bá ti mọ̀ pé dáadáa ni máa ṣe, gbogbo ohun tó bá ti mọ̀ pé aburú ni máa ṣe, torí pé wàá jábọ̀ gbogbo ohun tó bá ṣe níwájú Ọlọ́run. Èmi àgbàdo máa sọ fún wa pé gbogbo dáadáa tó bá mọ̀ láyé ni kò ṣe o. Àwọn ènìyàn Ọlọ́run ò sọ pé kò ṣàbúrú fẹ́ níbọ̀dì, wọn lẹ̀ kọ́ ẹ láburú o. Tó o bá ṣàbúrú tó wà nínú ẹ ló fẹ́ mọ ọmọ òwú ní wà o. Ọmọ èèyàn wùwà nù tiẹ̀ regardless ẹni ẹ̀kọ́ tó ń kó lè ní, regardless gbogbo ìrìn àjò tó ń kó lè rìn nínú tó bá ìbímọ kálukú lóde. Òkè nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n àkí tí àwọn èèyàn sọ̀rọ̀ sí mùdírù lẹ́nu, mùdírù ò sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ o, wọ́n sọ sí wọn lẹ́nu ni o. Ẹ̀ẹ́dẹ̀ máa kó wà obvious o.
Mo ṣe máa bọ́rọ̀ débẹ̀ gan wá.
Ẹni kó wà obvious o pé bàbá yẹn ò sọ̀rọ̀ wa o, bọ̀ àwọn èèyàn ẹ mọ̀ àwọn kan lọ sí pé ọ̀tá tèmi èmi gangan iná ń bá jà o wà wáyà.
Kí lẹ ṣe?
Ẹ máa gbọ́, ó láwọn tá a ti jọ jẹ́sẹ̀tì tẹ́lẹ̀, tá a ti jọ ń bára wa bọ̀ tẹ́lẹ̀.
Ní Markaz.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti ya papọ̀, tí promotion bá ti dé bẹ́ẹ̀ nìkan, ọ̀tá máa dé. The only thing lásán tó bá bò wàhálà yìí nìyẹn.
Ìyẹn àfáà nìyẹn.
Àwọn àfáà ni o, àwọn àfáà rú ẹ̀, èmi ṣàfihàn ní rú ẹ̀ o. Ìwà ìkìdí Wàhálà ìkìdí ló bí gbogbo kinní yìí, nítorí pé ẹni wọ́n sọ sí mùdírí lẹ́nu pé ah, ó yá ẹ gbogbo àwọn onírú yẹn kọ́ máa lọ bẹ̀ẹ́ mọ́, ó yá gbogbo kinní mùdírí àlè sọ bẹ́ẹ̀.
Àgbo agbélé àfáà nìyẹn.
Ẹ wọ́n gbẹran, wọ́n gba níbo la ti gbà á láti challenge pé gbogbo ẹni tó bá lọ pa agbẹran yẹn sàtẹ́ bá dẹ́kun lé ní ẹ̀lẹ́ rẹ́ran ẹ̀lẹ́ rádìyẹ ẹ̀lẹ́ pé wàhálà ìmúra fẹ́ pàjẹ́ fún àyàwó àtọmọ tèmi lé mi.
Ẹni tí bá gbà lọ́wọ́ ẹ̀ kó bọ́ta ni ilé ìgbẹ́rún ìgbà padà rí ilé mi ṣe èmi náà ń tà, ẹ understand? So ìyẹn túmọ̀ sí wípé normally kò ń ṣe pé bóyá.
Òkè tẹ́ bá ṣe fún yàn sí, má bínú.
Yes, sir.
Mo fẹ́ pọ̀ sí mẹ́rin.
Okay.
So kí ni májẹ̀mú òkè fún àpẹẹrẹ ń sìn káàtì ní kò ń ṣe irú àfàmọ́ mi nìyẹn tó yẹ pé ìyẹn popular. So tá a bá ṣe fún yẹn lọ́fẹ̀ẹ́, ìyẹn á polówó.
No, rárá rárá rárá, ẹ dúró, ẹ dúró, ẹ má lọ, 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 ẹ lè lọ, ẹ lè lọ, dábàá, ẹ lè lọ, ẹ má lè lọ, ẹ lè polówó, àwa polówó ọjà. Kí ló bí tájì mú mi nì?
Now.
Mo ti mọ ájì mú mi nì tí mo ti ní ìjókòó pẹ̀lú wọn pọ̀ rí. Ájì mú mi No, àwọn àfa ipò àwọn àfa àwọn náà wà wọn káàsì tí mo lè fún wọn ní gáàdì yẹn.
Wọ́n yẹn ń ṣe set.
Ṣẹ́ni tó wà mẹ́rin pé tẹ bá rí àwọn tó bá mú lọ sọ́dọ̀ bàbá, bóyá bí ẹni tí mo rí pé ah, ẹni yìí ẹni pàtàkì ní lọ́wọ́ mi, ó lè lọ máa lọ rò wípé ah, ṣé nǹkan ṣe náà lélẹ́yìí, nítorí pé tọ́lọ́ bá fẹ́ ṣe nǹkan fún yàn, àánú Ọlọ́run lágbára, àwọn èèyàn gbọ́n ni o, wàláhì àánú Ọlọ́run lágbára. Tó bá máa ṣe nǹkan fún yàn, á kàn fún torí ẹ̀ mo sọ pé bàtẹ sọ̀rọ̀ lélẹ̀ kan, mo ní bá ní kí n ṣàlàyé fún yín, á dàbí pé idán àbí òun pa olówó, torí pé tọ́lọ́ bá fẹ́ ṣe nǹkan, ó máa kàn ṣe tó máa fọ́ nì. Nígbà tí sickness wọn dé, tí wọ́n bá mi pé ah, àwọn bàbá mo ti mọ̀ wọ́n ti pẹ́ náà pé àwọn kan mi ò dẹ̀, but ẹni tó mú wọn dọ́dọ̀ mi ní àkọ́sí mi, Channel of Success, àwọn náà mú wọn wá.
Èyí tó ń jọ yẹn.
Òun ló ní rárá o.
Tó ń jọ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀mí àgbà níjọba dé.
Rárá o, ṣe kọ́ sí mi.
Ok.
Àkọ́sí mi lọ́rin àwọn náà wà.
Ok.
So àwọn náà mú wa sọ́dọ̀ mi pé ah, ájú mi rárá mu, ah, tí n bá ní kí dájú mi lè dúró kí n kàn pé àwa ẹni bá wà lọ́dọ̀ mi, mo lè má pè wọn. Àìmọye cases tí ń pè bàbá sí, àìmọye cases, àmọ́ iye àwọn èèyàn ńlá látọ́ wá, ah, àìmọye ẹlòmíì tó lórúkọ. Yes sir, á tún dàbí polówó tí bá tún sọ bí ẹjẹ́ máa rárá sí tí mo sọ yìí lọ. Now, nígbà tó wá má di mẹ́rin dè náà pé òkè ájú mẹ́rin náà wà bí ẹni tó mú wọn wáyé, òkè jẹ́ kí n mú wọn lọ sọ́dọ̀ bàbá. Wọ́n á rí i pé kò ń ṣe pé bóyá mo parọ́ fáwọn, torí pé tí bá kàn ṣe fún ọ pé ájú mẹ́rin máa lọ ti wà òkè, wọn ní gbàgbọ́, wọ́n máa wọ pé ọ̀rọ̀ ti professor
Wọ́n ti lọ sọ́nà àfa ńlá.
Láti tẹ̀sí gẹ́ẹ́ ló lè máa jọ wọ́n lójú. Ẹ lọ́dọ̀ bàbá, bàbá máa dá yín lóhùn. Bàbá wa dá wọn lóhùn tán. Nígbà tí mo ṣe birthday 40 years mi, ájú mi ní òwà náà, ọ̀rọ̀ kan kò dẹ̀ tí ìṣẹ̀lẹ̀ nígbà yẹn. Ọjọ́ ìlọ́jọ́ lè látò kọ́ dídì wọn mi ìṣe kéjì wọn pé ah, torí pa ti ṣoore fún yín o, ẹ gbọ́dọ̀ wá bí birthday 40 years, ẹ gbọ́dọ̀ wá. Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn? Kò sí májẹ̀mú kankan. Ibi tá a ti lọ ní pé sọ̀rọ̀ fẹ́mi àgbà ní májẹ̀mú láti jà sọ́dọ̀ adé omi ní tí ò ní ní májẹ̀mú kankan.
Ìyẹn àwọn ọ̀rọ̀ wa níyà yẹn.
Bẹ́ẹ̀ni, mo wá ní ìdí tí òfin ní sí májẹ̀mú, so kò sí májẹ̀mú fájú mi náà. So ìdí tí wàá fi ní sí májẹ̀mú òun ni wípé torí pé kò ń ṣe wọ́n gbàgbára fún ẹ pé ó yá ti wá gbàgbára fún ẹ o, ó yá máa lọ lágbára lórí àwọn èèyàn, yóò ní májẹ̀mú.
Ṣe táwọn Christian bá fẹ́ tó ń rántí ẹnìkan with day, ó wà lágbo àpò sílẹ̀, mi ò tí ì rí o, àná mi ló ròyìn fún mi rẹ̀ ní kó jẹ́ kí n tí ì rí, but ẹ̀rù bà wọ́n àti jẹ́ kí n mọ̀ ọ́. I don't know. Kó àwọn ti praise wọn ti kọ́ sí jẹ́ kí n mú ẹ̀yìn. Kí ló ṣe ni pé ó máa ń gbó bí ajá.
Èèyàn.
Ó làwọn òyìnbó nìsín. Mo wá ìgbà tó wá sọ fún mi, ó shock mi. Wọ́n wá mú lọ sí church kan. So church wọn fún yín pé ó máa stop gbígbó ajá yìí tó bá lè di member church. Ṣé mo ẹni tó ti ó dẹ̀ akírun gidi gan ni, wọ́n á ní òkè òun ti gbọ́, ó ṣàn lọ church yẹn, fẹ́ dákọ̀ church yẹn, àwọn church yẹn náà ni.
Àwọn yẹn náà ni.
So kò ṣàgbó wọn for good 2 weeks. Ṣé wọ́n yẹn tí wọ́n ti mọ́ lára kò lè má kí ó wọ́n gbà ewúrẹ́ ṣé ọmọ kí wọ́n máa ṣọ́ọ̀ṣì ni yóò pa ṣọ́ọ̀ṣì ti jàre, kò bá lọ ṣọ́ọ̀ṣì wọn for another 2 weeks. Ìjọ tó 2 weeks gẹ́gẹ́ báyìí, ó bẹ̀rẹ̀ sí gbóni. Ìyàwó ó tún wá padà.
Ẹ ti mọ̀ pé pápá Tẹ́niyẹn ń lò ní májẹ̀mú nìyẹn.
Tí mo sọ ọgbọ́n Tí mo sọ ọgbọ́n nìyẹn nísìn.
agbára tó ń lò nìyẹn. Àwọn dà spirit of darkness àwọn ti kọ́ yẹn.
Ó lọ church. Ó lọ church.
Àwọn ti láti rí yẹn.
Ó ń kírun. Ó lọ church, ó ń kírun pẹ́sẹ́ńlẹ̀ bóyá ń ṣe nìyẹn ló kò fẹ́ gbó.
Irú ẹni bẹ́ẹ̀, ẹ fi dẹ́mi àgbà o.
Mi tí ẹ̀ tí ì mọ̀, ó dùn mí bọ̀ máa wá díẹ̀.
Ṣé yóò ṣẹ̀ṣẹ̀ tó máa lọ sí ṣé ní àwọn nǹkan táwa máa ń ṣe tó máa ń mórí wa wú nìyẹn? Láìpẹ́ yìí, ọba àdó òyìnbó kan, mi ní dárúkọ ẹ̀ o, ọba àdó òyìnbó kan ní cancer. Ó ti wá lọ sí India, ó ti lọ China, ó ti lọ káàkiri. Nínú àwọn students wa, nínú àwọn students, kò sí country táwọn students, we are more than 50,000 people lọ́dà RMPK. We have more than 50,000 people torí lọ́dà èmi nìkan lásán, student tó wà lọ́dà mi nìkan pọ̀ láwọn professors dáadáa, àwọn doctors bẹ́ẹ̀.
Ẹni yẹn nínú àwọn student tó wà, tó jẹ́ àwọn student wa, ló wá sọ fún wa pé òun ní ọba kan nílùú òyìnbó ń bí tẹ́pẹ́ ọba yẹn nínú àwọn ọba ni pé kò ó ní káńsà, ó lè ti lọ káàkiri, ó ní ìwòsàn tó lè ṣe. Wọ́n sọ fún wa pé Ọlọ́run wá ṣe kó má wọlé, kó jẹ́ káwọn jẹ́ kí ká gbọ́. Bàbá dẹ̀ débẹ̀, bàbá dẹ̀ ṣe ní àwọn kan wà sí pé ní tí mo kàn rí gbogbo ohun táwa ń ṣe sí ni pé opportunity ní fáwa mùsùlùmí, ṣùgbọ́n etí tí ayé fi ẹnu táyé fi kọ́kọ́ present wa, torí gbọ́dọ̀ ọ̀tá tèmi ló gbà wọlé, ló jẹ́ káyé fetí burúkú gbọ́.
Irọ́ bẹ́ẹ̀ kọ́ o.
Àbí ṣe rí nìyẹn.
Presentation àwọn èèyàn yín ni o.
Rárá, online ni gbogbo yẹn ní ti ṣe dájọ́.
Ok.
Ìdájọ́ online ni ìdájọ́ gbogbo yẹn.
Ẹ Nàìjíríà pé ló pọ̀ jù.
Ẹ òun náà ni kò ṣe fi dájọ́. Wàlànà sàlánà lẹ́rí òsílà ìléyìn wàlànà sàlánà kàdìbí náà ẹ̀kọ́ ni wàlànà kú sọ́nà àléyìn. Àlùkùránì sọ pé tí Ọlọ́run bá lè béèrè yìí pé ó yẹ béèrè.
Aláwọ̀kan tí mo kọ́kọ́ fẹ́, torí ọ̀rọ̀ láì tẹ̀ ń sọ yẹn, anybody tó bá fẹ́ wá béèrè béèrè lọ́wọ́ yín, ẹ máa jẹ́ kán máa ṣe ní interview live báyìí so that ẹ ní lè máa nísìnyí bá àwọn tó wá interview yín sìn ní tí wọ́n sọ èyí ní pọ̀pọ̀lọpọ̀ tán sọ irọ́ ni.
Ó bẹ́ẹ̀
Ẹ bá fẹ́ tó lè pé o.
Sọ pé sìn báyìí sìn, àwọn èèyàn ń wò yín live, a lot of comments, a lot of questions ayé. Now, ìbéèrè mi tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé, aláwọ̀kọ́ ni wípé àwọn orúkọ mẹ́rin yìí, are they Muslim or kafir? A mọ̀ pé bá a ṣe ní káfíìrì nínú èèyàn, nínú àjànú, nínú Now, aláwọ̀kọ́.
Ok, àyíká fèrè ló mú. Mo ti dáhùn àtúntún dáhùn.
Ẹlẹ́ẹ̀kejì, sáwọn pé nǹkan tá ẹ̀ ń ṣe yìí, ṣé kò lè kó yín jìyà wájú Ọlọ́run? Ìdí ni pé, ẹ má bínú sáà o.
Wọn ní ìbéèrè yìí.
Aláwo máa wá bíbà ẹ̀ láti wá kó ẹ̀kọ́.
Wọ́n fi develop àwọn
Ẹlòmíì máa dúró, á dúró, á gba Islam. Ẹlòmíì, ẹ̀kọ́ tó mọ̀ yẹn kò ní interest nínú Islam tẹ́tẹ̀lẹ̀ bí a kẹ́ gbé kọ́ yẹn kan. Ẹlòmíì nínú wọn kò ní interest kankan nínú Islam, ṣùgbọ́n ẹ ti fún ní àṣírí pàápín. Ẹ jẹ́ kí délẹ̀ sáré padà.
Ìbéèrè mọ̀ nìyẹn, mò ń bọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, Christian, ọ̀nà àánú ni, torí lẹ́yìn Ìsìlámù òfò ló kù. Lẹ́yìn Ìsìlámù kò sí kankan mọ́. Tí yóò bá ti jẹ́ mùsùlùmí tó wọ́n lẹ́yọ̀kan, tó ń kí wákàtí 5, tó tẹ̀lé Muhammad sàsálà, tó ń gbà ètò yẹn sàká, tó bá kú, ọmọ náà ni. Gẹ́gẹ́ bí tán lọ sọ́dọ̀ wọn, ọ̀dọ̀ aláwo ni o, ọ̀dọ̀ kí ló ní o, tí wọ́n wá ń rí ìwòsàn yẹn bẹ̀, tí wọ́n wá di pé wọ́n ti rò pé bẹ́ẹ̀ ni ìgbàlá wà, jẹ́ pé ìgbàlá tí wọ́n dẹ̀rò pé ó wà ń bẹ̀ yẹn, Ìsìlámù ló gbé wá.
Ibi náà ti trace ẹ lọ.
Táwọn wa lọ ń kú síbẹ̀ yẹn, ṣé kò ní jẹ́ jìyà fún yín? Torí mo ní àbúrò kan, bàbá ẹ̀ wà ní àwọn tó jagun Àgbẹ̀kọ̀yà. Bàbá ẹ̀ wá ní àṣírí kan lọ́wọ́. Báwọn lórí kékeré mi mọ̀ nípa báíbù dáadáa, kí n mọ àṣírí tó pa pé ẹ̀yìn gbogbo tí kan yóò lò. Tí èèyàn bá sick, wọ́n máa gbẹ́ ilẹ̀ báyìí, wọ́n á rí kíní ẹ̀ mọ́nu ilẹ̀ báyìí, ó lè jẹ́ pé inú pálọ̀ báyìí ni wọ́n á tẹ́ nílé. Tẹ́ni ẹ báyìí lè sórí, tó báyìí lè sórí ẹni yẹn, kò sí sickness náà tí ó ní kó á kó lára ẹni yẹn. Aláwọ̀kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tí obìnrin bá wà nínú oyún, wọn kì í operate ilé wọn. Tó báyìí lè fojú kan àdó yẹn, kódà tí oyún yẹn bá jí oyún oṣù 1, tó báyìí lè fojú kan àdó yẹn, oyún yẹn máa wálẹ̀. Kí obìnrin wà ní point of death, ó ń rọbí lọ́wọ́, tó bá lè fojú kan àdó yẹn, wọ́n máa bímọ ẹ̀sẹ̀sùn.
Dáadáa.
Irú àwọn tó bá wá kó ẹ̀kọ́ ìtàn máa kó ọ̀nà tó fi lọ́n develop ọ̀nà tí wọn táwọn ẹ̀dẹ̀ lọ́n rò pé ibẹ̀ nìlànà wà, tọ́lẹ̀ tí kú òun ìsìlámù á lè ní mùsùlùmí náà tí ò ní mọ̀ yìí tó máa lọ join wọn, tọ́lẹ̀ ti bẹ̀ lọ́ ṣe kí ni o, tọ́lẹ̀ ti bẹ̀ lọ́ di kèfèrí. Kí ni jìyà, kí ni ìdájọ́ yín láàrin?
Ìbéèrè méjì lẹ bèrè, ẹjẹ́ kọ́ dáhùn ilé ìtọ́jú ló wúwo jù. Ìgbẹ́yìn yìí ló dàbí wúwo jù, kẹ́tọ́ wá bèrè alákọ̀ọ́ padà. Alákọ̀ọ́ tó ṣe tó máa sọ ìdájọ́ wájú Ọlọ́run ló wúwo jù. Ẹ̀jẹ̀ kọ́kọ́ dáhùn yẹn náà jù. Àwọn dáhùn ẹlẹ́ẹ̀kejì tó béèrè méjì lẹ bèrè o.
Torí ìbejì ìkejì yẹn náà, mo ní comment kan lórí ẹ̀.
Ṣé ká kọ́ béèrè yẹn náà?
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Kò sí, kò lè jìjì àlọ́dọ̀ Ọlọ́run. Mo sọ̀rọ̀ kan fún wọn lẹ́ẹ̀kan, mo ní àwọn spirit ta ni bàbá ń gbé fún? Àwọn ọmọ sọ pé bàbá ń gbé spirit fún ṣáà gọ̀ ni. Ẹ̀kọ́ làwọn wá kọ́ ṣẹ́ni nínú ẹ̀kọ́ táwọn bá ń kọ́ wọn láti máa jẹ́ kó yé wọn wípé ẹ lọ wọnú ẹ̀kọ́ yín o, ẹ rí wípé ibi tí ẹ̀kọ́ yìí padà padà sí. Tẹ́ bá lọ wo gba àwọn lectures kó tó di pé àwọn bẹ̀rẹ̀ sí challenge wa, wọ́n trouble wa, wọ́n trouble wa. Tẹ́ bá lọ wo irú lecture kan tí mo ṣe lọ́dọ̀ àwọn Ustaz Habib, Ustaz ọ̀dọ́ yín, nígbà tó lọ́dọ̀ àwọn ṣéwù tí mo wá lọ́dọ̀ wọn gbà yẹn, nígbà tí mo sọ̀rọ̀ spirit mo sọ̀rọ̀, mo wá ṣe gbogbo wá sí ẹ lọ. Nígbà tí mo wá ń parí, tí mo wá ń parí wá sí mi sí ni pé gbogbo ẹ̀mí tó wá wù kó lè máa gbénú ẹyẹn náà, gbogbo ẹ̀mí yẹn tó o bá tí ì darí ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run o, á já sí pé òun tanra ẹ̀ jẹ ni. Lecture yẹn ṣì wà lórí YouTube. Nígbà yẹn tó bá sì darí ẹ̀mí yẹn padà sọ́dọ̀ Ọlọ́run o, á jẹ́ pé òun tanra ẹ̀ jẹ ni o. Tí bá ìṣẹ́bí tó bá wọn ni mo lè sọ ń bẹ̀ tí anybody òkú tí mọ̀ mi òkú tí mọ̀ pẹ̀lú èyí yìí ń bọ̀, èmi náà sọ tèmi lọ gẹ́gẹ́ bí tó ọkọ sí tí mo dẹ̀ wọ́n kó dá mi lójú ni.
So kò sí ìjìyà kankan torí pé n tí wọ́n ń pè ní power abẹ àgbẹ̀fẹ́ anybody ju mùsùlùmí lọ. Bàbá ògbẹ́fẹ́ anybody ju mùsùlùmí lọ. Mo challenge anybody, anyhow, anywhere, kó jáde. Kí là ń ṣe pẹ̀lú àwọn Christianity tó wá? Kí là ń ṣe pẹ̀lú àwọn babaláwo tó ń wá? Wọ́n máa ń bá wa fa wàhálà náà ni. Kí ló ń fà tó fi bá wa fa wàhálà? Ta ṣẹ̀ṣẹ̀ sí tiwọn dáhùn tó ṣẹ̀ wọ́n á rí pé yes, tó wà lọ́wọ́ àwọn eléyìí ju tó wà lọ́wọ́ àwọn lọ lóòótọ́. Ṣe ní tó bá yá sí pé mùsùlùmí pọ̀ nídìí ẹ̀kọ́ yìí, mò ń bọ̀ mọ́ padà bọ́ mẹ́rin, tó bá yá pé mùsùlùmí pọ̀ nídìí ẹ̀kọ́ yìí, ó máa rọrùn fún wa àti defeat many things. Lápèjúwe, nígbà táwọn ms bàbá jáde, àwọn ìwà bá mi pé, "Prof, ẹ̀yin lè defend kìíní." Mo ní wàhálà 100%. Mo ní bọ̀ tí n bá jáde, mùsùlùmí ò ní, àwọn mùsùlùmí ẹgbẹ́ mi ò ní gbà mí láàyè. Ìsìnkú máa ní ẹlẹ́bọ ní ẹ́ kìíní kan ṣáàjẹ́ ṣe
Sọ̀rọ̀ ní ilé ẹ̀kọ́ ti béèrè tẹ́lẹ̀ ìfẹ́ dáhùn ẹ̀.
Ara ìmọ̀ ìbéèrè táwọn lè dáhùn bọ̀ sígbà tí ìbí wọn dáhùn kọ́.
Ẹ ọ̀rọ̀ pé kẹtó ẹ.
Ṣé rí dà?
Ẹ̀rí dà.
Ẹ̀wọ̀n dáhùn.
Ẹ̀rí ẹ yẹ èmi lè dáhùn ẹ̀.
Ẹ̀yà ká má gbàgbé ibi tá a ti lọ ìbéèrè yìí o.
Ẹ dílẹ̀ tẹ́lẹ̀.
Ẹ máa béèrè lẹ́tà.
Wọ́n lè dáhùn amẹ́rùkẹ́ àwọn mẹ́rin bóyá
Èmi ṣe mùsùlùmí ẹ jẹ́ kó dáhùn yẹn ṣe simple, mùsùlùmí ni wọ́n.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Bẹ́ẹ̀ ni, 100%, 100%. Kò sí pé bí wọ́n bá lùdì ṣé mo tó wà ń bẹ̀ ni pé.
Wọ́n àwọn àfáà ní rú pé rùkọ́ kíní kan yà.
Orúkọ yàrá rárá, ẹ máa gbọ́. Ṣé ní téèyàn ò bá mọ̀, èèyàn máa ń sọ pé rọ́ ni. Àlẹ́ ìsánú àdúgbò mọ̀ jẹ́ ìyá, èèyàn máa ń ṣọ̀tà ohun tí ò bá mọ̀ ni. Ó yẹ kó kọ́kọ́ wádìí ẹ̀ lọ pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹni tó ní kò sí nǹkan kan kò ṣe é rí.
Wọ́n àfa analyse ẹ̀ ọ̀nà analyse kankan àfa sábúyàwó yẹn.
Ẹnìkan wà níbà, ó lóun fẹ́ pè, ó fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹni kò pè, ẹni kò sórí, kó pè, kó sórí call mi, kó sórí 244444.
Ẹ pè nọ́mbà ọ̀sán yẹn, 244 yẹn.
44 080 24444 1420 now.
Ẹ̀hẹ́n, ibo ni ibo ni láti lọ?
Ìbéèrè táwọn mẹ́rin pé mùsùlùmí
Wọ́n ní pé
Ẹ̀hẹ́n, ó sọ, ó analyse àwọn.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ṣàlàyé lórí irú àwọn yẹn. Ṣé ní kí la bá ń lẹ̀ ó náà ti irú gbogbo àwọn yẹn rí.
Now.
Àwọn tíra ńláńlá wà táwọn afá ṣe. Àwọn tíra pọ̀ lọ́wọ́ afá, kódà náà àwọn afá wa kan wà tó ti pè mí rí nígbà tí wọ́n kọ́kọ́ pè wà lójú ọ̀nà ẹ̀kọ́ yìí. That was 2016 or 17 náà pè mí tí ń bá láàrin yẹn ní ṣá. Wọ́n ní mo jí mú nígbà tí wọ́n fẹ́ lọ kọ́ iṣẹ́ nídìí pẹ̀lú waste time ẹ̀ lọ́kọ́ ni. Mo láwọn òwe tí mo rà láti Egypt bí wọ́n ṣàlàyé nípa rọ̀ wá ní à ó sọ gbogbo ẹ̀, kò sí nǹkan kan bẹ̀, kò lè tó bá yẹn. Mo ní ṣe bẹ́ẹ̀ kọ́ náà pè yes sir, èmi ò rìn jìn, mo máa mú làákàyè lọ síbi tí n bá ń lọ ni. Ẹ jẹ́ lọ wò wá náà, tó bá jẹ́ ló wà bí àwọn tó wà máa wá jẹ́ṣẹ́ fún yín tí n bá dé. Gbogbo àbọ̀dà mi sọ pé ẹ irọ́ ni, irọ́ ni, bàbá yẹn 419, wọ́n pe bàbá ní 419 lẹ́nu wọn jọ náà. Àwọn náà ti padà tọ́ sí ìfarú o, tó náà ti padà jèrè ẹ̀, wọ́n ti di pé 419 kọ́ láì mọye ìgbà. Nígbà tí mo wá dénú ẹ̀kọ́ yẹn, tí mo wá sí kẹ́kọ̀ọ́ yẹn débi kan, mo wá padà lọ bá afá wa yẹn. Wọ́n ní àná kùnmọ́lá kìíní yìí yàtọ̀, mùsùlùmí làwọn ẹ̀mí tí wọ́n wá yìí o. Ṣe mọ̀ pé iná lẹ́kọ́ wáyé pé mí ní húnmọ̀ ní tó bá yẹ pàdé jọ̀nù lẹ pé mọ̀ ọ́ sí nígbà mọ̀ bí ó ṣe lè yé wọn tí mo lè ṣàlàyé wọn, tó bá jáde jọ̀nù náà lẹ mọ̀ ọ́ sí mí ní húnmọ̀ ní mùmínún wà aktharu humul fasiqun. Èwo lẹ mọ̀ tó jẹ́ mùmìnì, èwo lẹ mọ̀ tó jẹ́ fásìkì nínú gbogbo wọn? Ṣùgbọ́n to my understanding àti ohun tí mò ń kọ́ nínú ẹ̀kọ́ yìí, mùmìnì làwọn kìíní yìí o. Ṣùgbọ́n logic ẹyọ kọ́kọ́ ni gbogbo ayé máa lò láti fi ṣe nǹkan o. Logic ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú máa lò. Ṣùgbọ́n ta gbọ́dọ̀ target ní hadaf, níbo ni target wa? Ṣé lórí Islam dáná ń padà sí? Ó ti parí. So now ìyẹn bẹ́ẹ̀ yẹn, àwa ní pé ẹ wá béèrè béèrè ẹlẹ́ẹ̀kejì, mo ti dáhùn sí mùmìnì ni wọ́n. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì pé ṣé kò ní sábúrú wájú Ọlọ́run?
Pé àwọn tí ó
Ọ̀rọ̀ mo ti dáhùn yẹn náà pé kò lè sábúrú. Ìdí tí òfin lè sábúrú fún wájú Ọlọ́run ni pé àǹfààní tá à ń ṣe, gbogbo tó ń jẹ́ point àṣírí ẹ̀kọ́, agbára inú ẹ̀kọ́, báwo lẹ̀kọ́ ṣe rí, mùsùlùmí ló ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́. Ààrin ìdílé ní kájú password nílẹ̀.
Wọ́n sọ̀rọ̀, kí ló ló fẹ́ béèrè?
Mi ò fẹ́ bọ́ ìbámu sà. Bẹ́ẹ̀ jẹ́ nìyẹn.
Naam.
Àmín ya Allah.
Àmín. Okay.
Ó yá.
Okay. Imon.
Imoni, okay.
Imoni. Now. Okay. Okay. Yeah.
Yóò dà fún bàbá ìgbà ìbéèrè. Àwọn ti sọ̀rọ̀ ìjáde tó jẹ́ rọ́ ni màá ṣàlàyé ẹ̀.
Okay.
Ẹ gbé fóònù yẹn súnmọ́ máìkì sá.
No, wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́. Yeah. Okay. Ẹ gbọ́dọ̀ máa wá náà. Yeah.
Ẹ jẹ́ àmọ́ ọmọ yẹn náà tá a wá nìyẹn. Ọ̀tá ti wà láàrin tiwa náà tó jẹ́ intruder ní tó ń fi wá já. Ó dàgbà táwọn akọ́ fẹ́ ṣe fídíò, ó kọ́ ṣe sàlámù ní aláìláì wa ìkùnlẹ̀ ṣara wa. Ẹ dẹ̀rù para wa ni wọ́n pọ̀, wọ́n ti pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n kàn ṣe fi ṣe kúrú sí tiwọn. Ẹ dẹ̀rù pé wọn ara wa ni wọ́n.
Ẹ nà ó. Ó dàbí àtúgbé lógo yín sẹ́yìn wá.
Ìdá àgbélógún ẹ̀dẹ̀ máa rò para wa ni àìkú dáadẹ́ mọ́ rí.
Now.
Ẹ jẹ́ àmọ́ ń tọ̀wọ̀ ẹ̀jọ̀ á ní ìdórúkọ ẹ̀ àti nọ́mbà ẹ̀ mo fẹ́ mú tọ̀.
Àti nọ́mbà ẹ̀.
Ó dáa ká mọ̀ ká tó kúrò lórí prógrámù yìí. Ó dáa ká mọ̀ ká tó kúrò bí ká sọ́mọ̀ ẹ̀, ká pè spíkà kó wá jẹ́ òṣèlú ẹ̀.
Bá a send Send number ká pè é.
Ó jẹ́ reality gbogbo ayé á rí, ká pè bíbá yìí sísìn ẹ̀ kó má jọrọ ẹ̀yìn ìfọ̀rọ̀ ẹ̀yìn.
Now.
Ta orú wọn bẹ̀rẹ̀ kan èsì ò circulate.
Okay.
Circulate.
Okay. Ẹ jẹ́ kó máa retí.
Ìmọ̀nì, ẹ jẹ́ kí n dáhùn lórí ẹ̀.
Náà.
Wọ́n ní ọ̀rọ̀ ìmọ̀nì pé ṣòṣe pé nọ́mbà ẹ̀ numerology la fi time la fi ṣiṣẹ́ ṣe ní tó wà ń bẹ̀ ni pé nínú mímọ̀ nínú numerology wa, subject tí ẹ̀mí àgbà list fún èmi tí wọ́n kọjá ní more than 5,000 subject o. Ó pọ̀ gan-an tí òyìnbó náà ti di gbogbo rẹ̀. Wọ́n wá jẹ́ pé ìwáyé pé kí làwọn fẹ́ fi list ẹ̀, èyí tó ṣe é gbọ́, èyí tẹ́lẹ̀ ló lè like, èyí tó bá mọ́ ẹlòmíì lọ, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Wọ́n wá ní kí ni táwọn fi list gbogbo àwọn subject yìí? Wọ́n ní reason ni pé sórí tó bá sọ pé nǹkan kan jẹ́ nǹkan tí ò dáa, kó avoid ẹ̀. Wọ́n á fi nǹkan tí ò dáa yẹn, wọ́n á fi gbá ẹ̀ tàbí wọ́n fi gbá ẹ bí ẹ tó dẹ̀ ní mọ̀ mọ kọ́kọ́rọ́ tó gbójúlé. Ìwọ ni kò jẹ́ kó rí ẹ pé kó má sọ sense ẹnu, kó mọ ohun tó ń ṣe. Ó dáa nígbà tá a kọ́ gbogbo ẹ̀mí ẹ̀kọ́ nísìnyí tí gbogbo àwọn ẹ̀mí ń ṣe gbogbo ẹ̀, àyè sọ pé àṣẹ Islam mọ̀. Ah, ṣé bọ́lá ara mọ̀ fúnra wa pé òkè à ń fi àjẹrà wa àbájọ kan tọ́ra wa jẹ ní nonsense gbogbo tá a ṣe nìyẹn. Mùsùlùmí yóò yà nígbà wa gbọ́ ẹ tí ó gba sí wóyà gbà tiwa wà wá làmọ̀ fúnra wa nínú ọkàn wa pé láì ní tanra wa jẹ báwa ṣe ní láì máa ní nǹkan nítorí Ọlọ́run. So but reality tó wà bẹ́ẹ̀ òun ni pé àwọn èèyàn kálukú lè sọ ohun tó bá wù ú according to his own thing or his own understanding, ṣùgbọ́n kó proof ẹ̀ fún wa pé níbo lẹ̀kọ́ ti sọ pé ẹ̀tún gbọ́ kò sí ájì láwọn tá a máa ń ṣe bisimilayi rọ́bìl kàbátì, a máa fi ṣàdúrà yìí pé Ọlọ́run, ìwọ Ọlọ́run ọba tó dá, Ọlọ́run ọba tó dá pé ìwọ ló dá Káàbà, ìwọ ló dẹ̀ ní, ìwọ ló ní gbogbo àṣírí àti gbogbo agbára tó wà ń bẹ̀, báyìí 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 báyìí, eléyìí o, báyìí báyìí, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Tẹ́ni àgbà kan sọ nínú tábìlì kan sọ yìí, wọ́n bèèrè lọ́wọ́ ẹ̀mí àgbà ń bẹ, gbogbo ayé ò rí yẹn o, wípé èmi ń tèmi o, kò sẹ́ni tó lè sọ fún mi pé Káàbà kì í ṣe original, torí mo lọ bẹ̀, mo ṣàdúrà, ó dẹ̀ gbà. Ẹ̀mí àgbà sọ ẹ̀ fídíò yìí o, wà láwà náà, ẹ lọ wo etí máa yẹn jẹun sí gangan lórí Yorùbá Gidi TV. Fídíò yẹn wà bẹ́ẹ̀, wọ́n gbé yẹn jáde náà, ayé ò rí yẹn, wípé èmi tèmi o, bẹ́ẹ̀ àgbà ṣe tó wọ́n sọ pé àwọn dé Káàbà o, àwọn dẹ̀ fi gbẹ lọ́wọ́ lọ́wọ́ dẹ̀ dá wọn lóhùn, kò sí ohun tó lè sọ fáwọn nípa Ọlọ́run kì í dáhùn bẹ́ẹ̀. Ẹ jọ, kí ló tún kù? Wọ́n sọ pé àwọn làwọn ṣe gbogbo nǹkan pé ara Ọlọ́run kò dáhùn lẹ́ni ibi ẹ̀ náà, but èyí tẹ́ bá ti tó di against the normal doctrine, yes, àwọn oge wa ni ẹ̀rọ wa ń bẹ̀ ni.
Ẹ má
Ẹ sà, ìbéèrè mi tí mo tó fẹ́ béèrè sà, ẹ má bínú sà.
Now.
Náà ṣe gbàgbé ìbéèrè títí.
Now.
Ẹ bèrè, ẹ sọ pé béèrè kankan lẹ́ẹ̀kan.
Wọ́n sì rántí nípa ẹ̀ fún wa.
Ìbéèrè mi tí mo tó fẹ́ béèrè lọ́wọ́ yín sà, ẹ má bínú sà.
Ó yá.
Ẹ nípa àwọn tí wọ́n ń fún ní agbára yẹn, wọ́n fi àṣírí yẹn hàn, wọ́n fi hàn.
Kò sí agbára àṣírí.
Wọ́n fi àṣírí Àwọn tó ń fún
Kò sí agbára àtàṣírí kankan, ẹ máa gbọ́. Ṣẹ́gbọ́n àwọn tó ń fún ní rúùhù.
Pé Muslim ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Now, àwọn tí wọ́n wá ń kọ́ ẹ̀kọ́ yẹn tán jẹ́ student, ẹ̀kọ́ wo làwọn ń kọ́?
Ẹ ṣe.
Kí ló ń reason tẹ́ ẹ̀ fún àwọn yẹn ní rúwù yẹn?
Ẹ ṣe pàṣẹ fún wọn adá fún yín, àwọn ogun wà rúùhù wọn lẹ̀ nídìí ẹ̀.
Ṣé kò ní dàbí àbùsí?
Ẹ̀kọ́ nìkan làwọn wá kọ́.
Ẹ̀kọ́ náà nídìí, kí wọ́n wá nídìí, kí lẹ̀kọ́ tó fẹ́ kọ́ yẹn gangan, ẹ jẹ́ ẹ̀kọ́ yẹn gangan. Ṣe nínú ṣẹ́ni tó wà pẹ̀lú ọ̀rọ̀ spirit ni pé the secret behind everything, wọ́n ní history ẹ̀ lọ́wọ́. Tó ní fábà fẹ́ ṣe fáàrí, irú èmi nísìnyí, onífọ̀kàn kò lè ṣe fáàrí sí mi, yóò yà di wàhálà ni, nítorí pé ọjọ́ sì ń bọ̀ tó yá sí pé àwa ìlà máa jẹ́ Islamic defence tá a lè fèsì irú wọn pẹ̀lú tí wọ́n ní, pẹ̀lú fact wípé ń o báyìí báyìí nílé ìṣèlú tó ń sọ yóò rí bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Torí pé tí ò bá sí irú wa bẹ́ẹ̀, àwọn kan wà tó yẹ kó máa fi tàwọn ọmọ wa jẹ, táwọn wá lè máa fọ́ọ̀lù fún wọn.
Now mo wá
Owó tó wà lọ́wọ́ yìí, àwọn náà nílò ẹ̀ lọ́wọ́ tó fi ń tàn wá.
Ara wọn ní ó yàtọ̀ sí wa yìí dán ọbẹ̀, àwa tí mo dán ọbẹ̀ àti màṣírí ibẹ̀. Òun mo sọ wípé spirit of darkness, ẹ bá wo olúgbòmí ṣe, mo sọ ṣàlàyé spirit of darkness síbẹ̀. Kò ní pé mo ṣàlàyé síbẹ̀ fún pé kí ẹ lè mọ kí ẹ máa lọ dẹni òkùnkùn o. Ẹ máa ní tí mo ṣàlàyé síbẹ̀ yìí pé àwọn ẹ̀mí yìí báyìí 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 wọ́n ṣe ní mo táṣìírí wọn síbẹ̀, kí èèyàn lè mọ pé kó má lọ fi tòun jẹ ni mo fi pè wẹ́ẹ̀ ní how to become extraordinary, pé wàá di nǹkan láyé ara anybody ò ní tú ẹ jẹ mọ́. Wàá mọ̀ pé kì í ṣàṣírí eléyìí, ṣàṣírí eléyìí, àyíkò tiẹ̀ jù báyìí náà lọ, wọ́n dẹ̀ fi ń halẹ̀ mọ́ wa ní tí mo torí ẹ̀ ṣèwé nìyẹn. So now àwọn tó wá jẹ́ pé Christian ni wọ́n, kí ló ta fẹ́ fún wọn ní pé ṣe rí original manuscript tí wọ́n gbé dání, àwa mọ̀ ọ́. Yes sir. Ṣe rí ẹ̀yìn tẹ́lẹ̀ máa ṣe comparative, tó bá jẹ́ ilẹ̀ kọ́ ẹ̀kọ́ yìí, ah, ẹ ṣe é lóògùn Christian tí ò ní gbà fún yá wọn àwọn bóyá ayé kan lágídí ẹ.
What way, sir?
Ẹ ṣe àbá àwọn míì náà ń gbà ó láì rí ilẹ̀ nìkan láì rí kankan?
Of course.
But èyí tí ò ní gbà fún yá afáàní ẹ̀sìn kan sọ̀rọ̀ díẹ̀ láì pé ó ti mú mi ò kò rí dáadáa.
No, ẹ fi lẹ̀.
Àkóńdé bí àwọn Yóò kárí wa.
Ẹ jẹ́ ọ̀tọ̀ ni o. Ah, ẹ ti yí Àwọn náà yí ju.
Aláṣẹ. Tàbí bá gbé fún kékeré tó wà lórí tébùlù yàrá ló wá ìgbé wá sí ó máa fẹ́ wa.
Now.
So n ta bá fún wọn ní pé òkè nínú Bíbélì, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, ń tọ́lọ́run sọ kọ́ nìyẹn ò ti ṣe mú o. Ìdí ni wípé lọ́jọ́ náà lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ rí o for real. Tabasòtọ́ yẹn fún un náà wá kárako ní tọ́pọ̀lọpọ̀ wọn fi ń di mùsùlùmí nìyẹn o. Lọ́pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ Christianity, àwọn ẹlẹ́sìn míì tó ń bá wa ní kọ́ fi di mùsùlùmí nìyẹn. Nígbà tó bá rí pé nǹkan àgbédá ní wọ́n rí pé à kí ní yìí ń sọ fact fáwọn lóòótọ́. Ókè ọ̀pọ̀lọpọ̀ àwọn Christian tó wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tèmi tó tẹ̀ wá àwọn apájọ àwọn tó wà ní òyìnbó yẹn, ẹgbẹ́ wa no, ó máa ìdìbò à èyí sáré lò nǹkan tán, ẹja gbèsè lówó ẹ̀sìn kóra máa lọ kóra máa bọ̀ máa yí ó ti dọ́gba báyìí.
Ó ti bọ́ center center.
Ó ti dá ẹ, ó ti kárí àánú ìjọba. So ṣé tẹ bá rọra mú pé òkè o, àṣírí tó wà nínú ẹ̀kọ́ yín, nínú ìwé yín lélẹ́yìí, àṣírí tó wà lójú ọ̀nà ẹ̀sìn rè, àṣírí tẹ́ gbọ́ yé rè bọ́, àṣírí tẹ́ gbọ́ yé bó ṣe rí kọ́ nìyẹn o, bó ṣe rí rèé o. Òun náà wò pé ah, ó rí bẹ́ẹ̀ lóòótọ́, ó kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ nìyẹn. Ó wá gbàgbára ẹ̀ ní kò lè ṣiṣẹ́ ẹ̀ torí pé ojú ọ̀nà tó ń fẹ́ ní understanding pẹ̀ ẹ̀kọ́ nìyẹn. Báwo ló jẹ́ fẹ́ fi jẹ́ ṣe fún wájú Ọlọ́run?
Náà ń bọ̀ ká tó lọ, mo ti mọ̀ rántí ẹ̀yọ́ kan. Àwọn òkà yìí.
Yes, ẹ ṣe.
Kí ló ìtumọ̀?
Ẹ ṣe. Àná Suleiman lo òrùka.
Tí mo rò pé àwọn oníṣúfì máa ń sábà kó àwọn òkà.
Onísúfí kọ́ rárá, onísúfí kọ́. Ṣé ẹ̀kọ́ tiẹ̀ ní eléyìí? Kò sí nǹkan lórí eléyìí náà, fashion lásán lélẹ́yìí, ṣùgbọ́n àwọn eléyìí òrùka nǹkan wà nínú wọn.
Tó ń kó sínú ẹ̀.
Lágbára Ọlọ́run.
Sáwọn ọ̀rọ̀ wa ní àlọ́.
Rọ̀ wá ní àní.
Wọn kò sí lọ́wọ́.
Ilé ìwé ní ìmọ̀ rọ̀ wá ní àní, ẹjẹ́ ìṣàlàyé fún yín kí ló bí. Ẹ rí No, àwọn ọmọ mi kan máa ń kó, mo lè kó fún yín, mo lè kó fẹ́ níbọ̀dì ní ọwọ́ wọn, mo lè kò sí nǹkan kan, kò ní túmọ̀ Anywhere kò ní túmọ̀ ohun ẹ̀ sórí mi.
Sọ yìí nìkan lè wọ̀. Nínú àwọn sí nàbí.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ wọ́n lọ ti ya fíìmù oríṣiríṣi fíìmù ẹ̀kẹ́ máa wò bẹ́ẹ̀. Ẹ má jẹ́ gbàgbé ẹ̀sìn náà tó lórí mi wọn o. Owó ẹ̀ wọ́n ni o, mo lè ṣe ní o, owó ẹ̀ wọ́n.
Àwọn ìlú òkà. Sáwọn ẹ̀fẹ́ bèrè kẹ́rin.
Ẹ jẹ́ ìṣàlàyé òkà tó béèrè náà o. Ẹ jẹ́ ìṣàlàyé tán o. Ní láì kí béèrè ṣẹ́kù kí n dá dáhùn tó ní láì kí n clear. Kí ló bí òrùka ni wípé àwọn òrùka míì wà tó yá sí pé tí aburú bá ń bọ̀, kì í ṣe lópin ìgbà tí ò ti takò anything, tó dẹ̀ ti gbé belief sórí ẹ̀ ipò olóńṣọ́ ẹ̀. Èmi ò gbé bàbá sórí òrùka ló fẹ́ ṣọ́ mi, kí ló fẹ́ ṣọ́ mi. Àìmọye ìgbà mo máa ń jáde sí ìlú òrùka ní ẹgbẹ́ Ara wà láì ní tiẹ̀ lọ́dọ̀.
Ẹ̀mí máa ń lọ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ́.
Àìmọye ìgbà tó máa ń gbàgbé ó dàbí ti dàbí fashion, nítorí pé ẹ̀kọ́ táwọn akọ́ ti ju gbogbo nọ́mọ̀ òrùka lọ, òrùka lọ. Ẹnìkan lérí tó bá pàdé òun, tó bá yìnbọn fún òun kìíní kan, ìlú ẹni bí olóhùn, wọ́n lè ní kó má jẹ ni, wọ́n lè ní kó má jẹ, kò sóúnjẹ táwa Ẹ máa dá lóhùn, wọ́n máa yin ìṣàkàtú torí ẹ máa gbé.
Pàdé ìbọn gidi.
Ṣùgbọ́n spiritual wà tí wọ́n lè máa rán yàn for real. Àwọn spirit wà ní charge ẹ̀, ká máa tọ́ra wa jẹ o.
Kò ń ṣàwọn ìbọn.
Yes sir, kódà kó jẹ́ bọ́ọ̀bù, wàláì kó jẹ́ bọ́ọ̀bù, ẹni yẹn kú. Yes sir, ẹ má jà ṣeré, ẹ má jà tọ́ra wa jẹ, ọ̀tọ̀ la yẹ tán ojú ayé o.
No, ẹ gbọ́ tí mo sọ. Ṣé ní tó wáyé pé ẹ má bínú o.
Mi lè deny spirituality náà, tí wàá ní bàbá deny spirituality.
Tó bá gbọ́ kíní yẹn wà ní.
Yes sir.
Ṣé aláwọ̀ ni pé mo gbélé pé gbogbo àgbára ayé. Irú abẹ́mẹ́ ẹgbàá náà wà lẹ́nu ìwé náà tún wà ń bò mí. Ìjẹ́ Nàìjíríà nìkan náà wà. Ṣẹ́gẹ̀tì gbogbo aráàbò ọ̀dìyàn máa wà.
A ní Ọlọ́run, a máa sọ pé Ọlọ́run ni
ọ̀rọ̀ lórí ọkọ̀. Now àti rígbọ́nú tàbí.
Àwa máa ń sọ gbogbo ìgbà wípé ẹni tó bá sọ pé tá ọ̀tọ̀ ní ọ̀sán pé Ọ̀tọ̀ ní àwọn pé táwọn MKK gbé dání irọ́ ni o.
Wọ́n máa gbé ọ̀sán abẹ́ mi àgbà.
Ọ̀tọ̀ ní kéèyàn sọ bẹ́ẹ̀ o, ẹ máa gbọ́.
Ok, hold on.
Ọ̀tọ̀ ní kéèyàn sọ pé táwọn MKK gbé dání irọ́ ni, ọ̀tọ̀ nìyẹn o. Téèyàn bá ní irọ́ ni, á ní kó tọ̀ wá dán wò bóyá irọ́ ni àkọ́kọ́.
Ní ìṣẹ̀fẹ́ dán wò.
Ààyè wà fún.
Abẹ́òkúta máa ti lọ.
Ah, why not? Practical ni.
Kó má jọ kó má wọ ó sọ̀rọ̀ jàgídíjàgan.
Ẹ máa Báwa bá fẹ́ ṣe practical.
Torí etí.
Kọ́ hold on, ẹ máa gbọ́ sà.
Hold on,
Ẹ bá fẹ́ dán kan lọ́dọ̀ wa. Tí ẹ bá wá sọ́fíìsì yẹn, mo máa ń sọ nǹkan mẹ́ta máa ń sọ fún wọn. Màá ní kí lẹ bá wá, ẹ wá béèrè ẹ̀kọ́, àbẹ wá challenge mi, àbẹ wá ṣe nǹkan. Tí máa ń béèrè lọ́wọ́ ni pé tó ẹgbẹ́ kọ̀ lẹ bá wá ìbéèrè anything, anybody máa ń fún máa ń dáhùn yẹn lóhùn, máa ṣàlàyé fún wọn tó wá béèrè ẹ̀kọ́ pé ẹ̀kọ́ báyìí wọ́n wọn lójú, máa lè ṣàlàyé, máa ṣe bẹ́ẹ̀ dáadáa tipẹ́tipẹ́ láti 2015 máa ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá sí pé iṣẹ́ ló bá wá pé ọ̀rọ̀ láìfò wọn, báyìí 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 tí mo mọ̀ ń pa ẹ̀ tí mo lè ṣe báyìí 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 máa ṣe. Tó bá yá sí pé challenge ni, màá ní kí ìwọ náà ní. Ẹni tó fẹ́ challenge ìwọ náà gbọ́dọ̀ ní quality kan tó dá ẹ lójú. Ó yá, gbé quality tiẹ̀ sílẹ̀, káwa gbé quality tiwa sílẹ̀, jáde wá dán wò. So ẹni tó fẹ́ sọ pé òun fẹ́ challenge èèyàn, òun náà, ẹ̀yin náà gbọ́dọ̀ ní quality kan tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ mọ̀ pé quality yìí o, ẹ̀yin náà ẹ̀dán wò ẹ̀rí pé bẹ́ẹ̀.
Ẹjẹ́ lọ́rọ̀ ọ̀rẹ́ mi àgbà.
Àwọn náà àánú kò sí wàhálà. So spiritual ẹ fẹ́ dánwò yẹn, which is very okay.
Ẹni yẹn lòun ní question.
Ó yá, kán béèrè.
Ṣé WhatsApp ló ń pè é?
Ẹgbẹ́ wọn sí speaker o.
Hello. Ó wà fẹ́ kìíní náà. One something like. One something like. Now.
Ẹ̀sùn mọ́ máìkì.
Ayé sọ̀rọ̀.
Ok, Àfá Ibrahim láti Germany àbí? Aha.
Ok.
Ok, wọ́n ti sọ ẹni bẹ̀rẹ̀ náà.
Tí mo ló ká oníṣúfì lára nìyẹn.
Àwọn olùsúfì ọ̀gá ló sọ̀rọ̀.
Ẹ òun ni ẹ ṣe.
Wọ́n kì í mọ̀ káwọ̀ sí gangan. Now.
Mọ̀kọ́mọ̀ ìlíyà ni, mọ̀kọ́mọ̀ ìlíyà sí gbogbo mọ̀kọ́mọ́ ti lọ.
Now. Aláwọ̀ ni ẹlẹ́gẹ̀ẹ́.
Mọ̀kọ́ mo ti dáhùn yẹn sà.
Now. Ok. Ok.
Mm-mm.
Ok. Ok.
Kí ni dáhùn?
Ẹ máa dáhùn, ẹ máa dáhùn. Ẹ náà wọ́n ti gbọ́.
Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ máa dáhùn lóòótọ́ ẹ̀kan kan lè gbọ́.
Now.
Alákọ̀ọ́kọ́ ni pé kí ni ìbéèrè alákọ̀ọ́kọ́?
Wọ́n wà láì.
Ọmọ yìí, ọmọ yìí.
Ọmọ wà láì.
Mọ̀kọ́ tẹ̀yìn gan fún ara yín.
Mọ̀kọ́mọ̀ tèmi, gbogbo ẹ̀yin tẹ́ ti ń béèrè lábẹ́lẹ̀ yìí.
Gáúsù
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, challenge ni wọ́n béèrè.
Now.
Tí wọ́n bá lè béèrè pé kí ni àṣà, máa sọ pé ṣáàwù ni.
Bẹ́ẹ̀.
Àwọn kan ti dájọ́ fún mi nísìnyí pé àwọn fẹ́ lọ sàtì mi, gbogbo àwọn fẹ́ kóra àwọn jọ. Tí ẹni bá ní kí wọ́n má sa ọmọ àlè mi, wọ́n lọ sa tó bá dá wọn lójú yẹn. Tí wọ́n bá jọ lọ́wọ́ lọ kájọ wò, àwọn ọmọ máa tọ́ra wọn jẹ. Ẹni tí wọ́n ti parọ́ fún gbogbo ayé tán, tẹ́sí tó ń ṣe lànà kiri tó tún tọ́ra wọn jẹ. Wọ́n wá fèsì wa bí gbólóòtọ́ ni wọ́n. Wọ́n wá fún wọn rẹ́ẹ̀rẹ́ rẹ́ òró lè olè lè náà sọ pé àwọn àṣẹ bọ̀ ẹ̀rọ lè olè 419 ó kó alẹ́ lẹ́bọ̀. Aláàkọ́ ni pé mọ̀kọ́mọ̀ mi o, mọ̀kọ́mọ̀ tù ẹ̀míyà ni, ó sì ju gbogbo mọ̀kọ́mọ̀ ti lọ. Bẹ́ẹ̀ ni, ẹni tí mo sọ nìyẹn. Kọ́ wá challenge mọ̀kọ́mọ̀ ìmíyà. Táwọn bá tí mi ṣe kọ́ bá lóun débẹ̀. Tó bá yẹ pé mọ̀kọ́mọ̀ lẹ́fẹ̀ẹ́ máa jà sí. Mọ̀kọ́mọ̀ tún lè àrírí. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun ni pé ṣọ́nà bàbá sẹ́mi bàbá ẹ̀mí àgbà sí gbogbo ayé ni?
Ẹ o, àbí sí Yorùbá nìkan?
Bẹ́ẹ̀ Gbogbo ẹni tó bá fẹ́ mímọ̀ ni wọ́n rán bẹ́ẹ̀ ní àgbà sí. Déédéé mímọ̀ ohun tóun bá fẹ́ tó ṣe déédéé ẹ̀. Irú èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní pastorian class.
Okay. Hello. One sound line. Now wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n gbọ́ yín.
Gbọ́ dáadáa o.
Okay.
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 Okay. Okay.
Okay.
Okay. Wọ́n ti gbá sí Nàìjíríà, okay. Okay. Wọ́n lẹ́ni wọ́n wà Nàìjíríà.
Correct.
Wọ́n ti operate ẹlẹ́ẹ̀mejì ní US.
Kò tí gbádùn.
Kò tí Wọ́n dẹ̀
Wọ́n dẹ̀ ní cancer. Ṣó lówó lọ́wọ́ o? Ṣó lówó lọ́wọ́ o? Ṣó lówó wà o? Ẹ èmi ò ṣe Jésù o. Èmi tí máa tọ́ra mi jẹ, wọ́n máa tọ́ra mi jẹ ewé kiri kan, máa ṣe kan mí níta, máa ṣe kan mí nínú kọ̀rọ̀. Rárá o, èmi ò live life rẹ̀. Èmi ò live life rẹ̀.
Ẹ hold on. Hello. Salaam alaikum.
Bẹ́ẹ̀ pè mí.
One sound line.
A ṣì wà ń bì, a ṣì wà ń bì. Naam, naam, naam. Wọ́n gbọ́ yín. Àbígi omi wà rèé.
Omi wà rèé.
Àwọn ará lómi. Bàbá mi ló ń ṣe. Bàbá mi ló ń ṣe lọ́sàn. Naam, ẹ tún bẹ̀rẹ̀, ẹ bèrè. Ẹ tún bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ tún bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Ẹ tún bẹ̀rẹ̀. Yes sir. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe.
Náà.
Ṣe ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo wọn náà padà á rí pé Islam ló wà lójú ọ̀nà. Ṣé láwọn tó wà lójú sí pé ṣé ní gbogbo bá ṣe máa ń bá wọn fà á yẹn kọ́ náà ṣe fẹ́ gbọ́.
Naam, naam. Ok, àwọn
Wọn làwọn gbọ́ mi. Ṣé láwọn tó wà lójú sí pé the way tẹ́yìn ìṣòro kẹ́ni fẹ́ pè wọ́n ẹ̀kọ́ náà ṣe máa gbọ́ sí Islam. Kí Ọlọ́run tó sọ fún wa náà Al-Qur'an ni pé ní òun ìlàsẹ̀ bíbí rọ̀bíkà ìkmọ́tì wà ní mọ́ ìzọ́tì lásán. Kí ló jẹ́ kí mọ̀ ju wisdom lọ? Àwa pe ẹ̀kọ́ àwọn ẹ̀mẹ́rọ ní RMQK wisdom. Wisdom yẹn gangan ló fẹ́ ṣiṣẹ́ yẹn. Òun ni jókà bẹ̀. Wisdom yẹn ló fẹ́ ṣe. Ibi òkè now ẹ̀kọ́ lélẹ́yìí tó já sí pé kí ló fẹ́ ṣe o, ó kàn fẹ́ fún ẹ ní àlàyé nípa ohun tó wà nìkan ni o, láti fún ẹ ní ẹ̀kọ́ nípa déédéé tó obìnrin yẹn pé gbélé ìṣe rírì. Ẹ ní ẹ̀dá ẹ̀kọ́ ẹ̀kọ́ kan.
Ọlẹ́ni yẹn jẹ́ Imam Ali Abdullahi.
Kí ló ṣe wọ́n?
Nọ ìtàn sọ lẹ́ẹ̀kan pé òun bá chat.
Wọ́n send nọ́mbà wọn, ká dẹ̀ pè wọ́n, a máa pè wọ́n lórí fóònù sí a máa pè ẹni yẹn lórí fóònù gangan, kò ní ọ̀rọ̀ píkṣọ̀ kan. Nọ́mbà tó send yẹn, ẹ pè lórí fóònù, ká wá gbé síkà, ká wá béèrè fún wa sọ lẹ́kọ̀ọ́ sí sọ bẹ́ẹ̀.
Salaam alaikum.
Yes sir.
Now, wọ́n sá tó láì.
Now sir.
Ẹ hold on, ẹ hold on.
Ní ìgbọ́dọ̀ sir.
Ẹ hold on, ẹ hold on.
Now. Okay sir. Wọ́n ní pé ká bàbá náà pè wọ́n ní pé àwọn òfẹ́ níbi tó máa jọ advert pé nǹkan kan àwọn avoid ní Pé ó máa dàbí pé bóyá ti máa ń sọ̀rọ̀, á máa dàbí pé ṣé olówó ni àbí
Advert sir. No, No, táwọn èèyàn life àwọn èèyàn ń pè wọlé ni.
Wọ́n láwọn èèyàn ń pè wọlé ló bí question yẹn pé kò ṣe bẹ́ẹ̀.
Bàbá, mo ń bọ̀ adán yín wò ó.
Ah,
Ayé ẹ máa sọ̀rọ̀, mo ń bọ̀ adán yín wò ó.
Àgbọ̀yé sir. Okay sir. Okay sir. Yo.
Now, now, wọ́n gbọ́ yín.
Wàlẹ́ sàlámù sir.
Ẹ̀ wọ́n ti ṣàlàyé ẹ̀, wọ́n á tún ṣe náà.
Wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wọn. Nǹkan tó sọ.
Ẹ jẹ́ kí n sáré brief wa nìyẹn.
Okay.
Wọ́n bá wà fẹ́ sọ̀rọ̀ òkú yẹn, wọn àti ìwọ láìfù.
Àti ìwọ bẹ́ẹ̀ nígbà yẹn.
Àti wà láìfù.
Wọ́n láwọn tí ń sin láì fúngbà yẹn lẹ́jẹ̀ tó ṣàlàyé. Wọ́n ti gbọ́ báyìí. Ṣẹ́ni tó wà ń bẹ̀ ni wípé
Ẹ wọ́n fẹ́ ṣàlàyé, wọ́n fẹ́ ṣàlàyé ẹ̀.
a ti A ti debunk fídíò yẹn o. Àìmọye ìgbà láti ṣàlàyé lórí fídíò yẹn, many people lè ti jáde lórí fídíò yẹn pé ẹni tó sọ pé òun fẹ́ jí òkú, ẹ gbé lọ tẹ́, ó lọ jíkù fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́, àwọn èèyàn ṣe jíkùjíkù. Mo lè ṣàlàyé wípé kódà kẹ́kọ̀ọ́ ẹni tó láti ṣàlàyé lórí fídíò yẹn.
Ọ̀rọ̀ tó sọ yẹn gan ló ká.
Ọ̀rẹ́ ló dá wàhálà lẹ́nu àbájá ẹ̀ máa wàhálà ẹ̀ sà kí ẹ̀ ló fẹ́ jí dájú wà ló wá tiẹ̀ mú ló lẹ́kọ̀ọ́ wà ló lọ jí Adam.
Ẹ nà Ẹ Adam.
Ẹ ti mọ Adam pé kí ni target irú ẹni láti sọ pé ṣé Adam ló fẹ́ jí owó iṣẹ́ kí òkú mi
Ẹ nà. Ẹ nà.
kò ṣe mọ́kú mi, ó ṣe jẹ́ sí Adam. Aláàkọ́ ọ̀rọ̀ yẹn, bàbá yẹn náà bá kọ́ tẹnu wọn wípé àrífín kọ́kọ́ lọ̀rọ̀ yẹn náà. Nítorí bàbá kọ́ bá ẹni yìí wí sọ pé àrífín ni bàbá yẹn bó ṣe tó yẹn, bí bàbá yẹn ṣe tóbi tó níwájú gbogbo wa, ṣé n tó kàn ní kó máa fòkú wọn ṣe yẹ̀yẹ́? Bàbá dẹ̀ bá wí tí wọ́n lè suspend ẹni tí à ń sọ yẹn. Gbogbo wa lè bẹ̀rẹ̀ sí bá wa lè kẹ́nu bo ìjọ wo lè tún wọnú ẹ̀kọ́ ẹni gbogbo gbogbo ìjọ la tún di jìkùjìkù báyìí. Ẹ jẹ́ fẹ́mi náà ní nǹkan mọ́ o, dákun bá mi sún kọ́ kí ló dé wà ní ẹ understand àwọn iṣẹ́ jìkùjìkù o àti.
Àwọn ẹ̀mẹ́rin yìí sáà sọ̀rọ̀ yìí, Kí ni àyà Ah,
Ṣé wọ́n rí wọn bí?
RMQK.
MQR yẹn ni mo ń.
M R M.
Báwo ni
Ẹ máa ṣe àyà kalẹ̀ dáadáa tó sọ nípa
àwọn ẹ̀mí mẹ́rẹ̀ẹ̀rin yẹn o.
Ẹ máa fọwọ́ sí ṣe àyà tó pọ̀.
Báwo ni ẹ̀mí àgbà ṣe come across àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán fi kó wọn jọ, tó fi jẹ́ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn nìkan ni wọ́n dá san àdáyanrí ẹ̀?
Ṣẹ́ni tó wà mẹ́ni pé
Ẹ ìbéèrè ẹlẹ́kejì ní parí ẹ̀, gbogbo tẹ̀ ṣe pátá ní M R M Q
Ẹbí náà ni tí wọ́n mú kéde fẹ́ yàtọ̀ láti mú ṣe ẹ mú wa ẹ mú sọ.
Gbogbo tẹ̀ ṣe pátá ní RMQK yẹn sà.
RMQK.
Now, ṣé gbogbo tẹ̀ ṣe bẹ̀ pátá, ṣé gbogbo ẹ̀ under sílámù ló wà ní?
Mo ti ṣàlàyé, màá tuntun ṣàlàyé.
Àbí
Ẹ má gbàgbé àwọn question lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ ṣàlàyé, wọ́n ṣàlàyé ẹ̀ lẹ́nu.
Ẹ mọ̀ pé wà ló ń ṣàlàyé àwọn míì àti wà láì ìbéèrè tó ń wọ inú ẹ̀.
Àìsàn máa rí lẹ́yìn lálẹ́ lálẹ́ sí ìjọba.
Ẹ yẹ kó kúrò ilé ẹ̀ fún yín kó lè jẹ́ kẹ́ ráyè béèrè míì tàbí ká lè tún padà sórí yẹn náà sì tún ni ìjẹba ti fẹ́ mi o. Mo ní bóyá kẹ́ replay ẹ̀ fún wọn.
Ọ̀la ọ̀la là ń sọ.
Ìjọba tó láìpẹ́ mẹ́bọ̀, àwọn ẹ̀mí máa láǹfààní àti máa gbọ́ báyìí sí.
Ibolade.
Pé ìbéèrè yẹn ni wípé kí náírà Kùránì sọ pa àwọn ẹ̀mí
Nípa àwọn ẹ̀mí mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ fún mi láyà àkọ́kọ́. Àyà pọ̀. Aláàkọ́ ni pé àyà tí gbogbo àwọn ẹ̀ máa ń tún ẹ̀jẹ̀ kọ́ gbé láti bẹ̀. Wẹ̀s alúnáka á ní olúwọ̀. Mo ṣàwùsù mo ṣe bí sinmi láì láì mọ iye o. Ẹ̀ tó sì máa wá wùsù kiri. Àdánwò pọ̀ láyé. So bisimilahi àwọn ọ̀rọ̀ yẹn pé wẹ̀s alúnáka á ní olúwọ̀. Kó lè róhù min amri rabbi wà má utitu min al-ilmi illa qalila. Ipe wọ́n béèrè lọ́wọ́ ànábì nípa kí ló ń jẹ́ spirit. Sọ fún wọn wípé spirit o, àṣẹ Ọlọ́run ni. Wà mọ̀ wù tí tún mìnà náà ilmi, ìmọ̀tẹ́ mọ̀ nípa spirit o, ó kéré gan o. Ìmọ̀ díẹ̀ lẹ mọ̀ nípa spirit. Ṣé Ọlọ́run wá sọ pé èèwọ̀ ni o? Ọlọ́run ò ní fìmọ̀ spirit mẹ́ni kankan o. Ẹ jẹ́ àpàrà sínú Al-Qur'an Suratu Yasin, wà mọ́ allamnahu shi'ra wà mọ́ yanbaghi lahu. Ọlọ́run in huwa illa dhikrun wa Qur'anun mubin. Àrùn ànábì kò jẹ́ olórin o. Ṣé ó túmọ̀ sí pé orin jára mù ni? Ṣé torí pé wọ́n ti wá mọ̀ nípa spirit ní ìsìn, ó tó wá sọ pé ẹni náà ni wọ́n? Àbí torí pé Ọlọ́run sọ pé ẹ̀yin tẹ́ wá bá ànábì tẹ́ wá béèrè nípa ẹ̀mí yìí, ìdẹ́ yẹn mọ̀ nípa ẹ̀ kéré, tọ́lọ́ bá wá lóun fún ẹnìkan ní mọ̀ nípa spirit yẹn tóun wá mọ̀ nípa ẹ̀, ṣé wá jára Fún ẹ àti pọ̀ kékeré náà tó jẹ ó tó fún.
Kékeré yẹn náà ṣe ni. Àwa ni ẹ.
Àwọn ìdáhùn ìbéèrè náà.
Ara òun sì dáhùn lọ́sí náà, bóyá kí n dáhùn tán ká ló bọ́ sí ilé wọlé. Ẹ pọ́ sí question yẹn kí n má gbàgbé.
Wọlé. Now. Wọ́n ní kí ni? Ok, wọ́n ní spirit làwọn kírun. Lọ́wọ́ dà pé àwọn
Ẹ jẹ́ ìdáhùn yẹn náà lọ́tọ̀.
Wọ́n ti dáhùn ẹ̀ lọ́tọ̀.
Ẹ wọ́n kò sí ìdáhùn yẹn lọ́tọ̀ wá àti ìsọ̀tì rún o.
Ok, ẹ̀hẹ́n.
Spirit ló ń kírun fún àti ìdíbẹ̀ o.
Bẹ́ẹ̀ pé spirit là ń kírun fún.
Lòun kírun fún.
Ní àwa ó láwọn mùsùlùmí.
Ara mùsùlùmí tiẹ̀.
Ó ní òun lè sọ fún òun sọ òun sọ rí. Wọ́n lè sọ aláàkọ́ là ń sìn, spirit là ń sìn.
Ẹ máa gbọ́.
Now, ẹlẹ́ẹ̀kejì.
Anybody. Ẹ mo ti ṣàlàyé pé worship nǹkan.
Bẹ́ẹ̀ ni. Now.
Mo ti ṣàlàyé.
Wọ́n ti ṣàlàyé yẹn náà.
Màá tó tún ṣàlàyé.
Wọ́n ti ṣàlàyé yẹn lẹ́ẹ̀kan kẹ́yìn tó wọlé.
Màá tó tún ṣàlàyé kò ní ìwádìí ẹni ká padà.
Ẹ̀ ṣàlàyé. Ẹ̀ máa tún play àwọn.
Níbo ni kí wá sọ báyìí?
Tẹ́ǹtẹ́ ń dáná ni pé àwọn ẹ̀mí mẹ́rẹ̀ẹ̀rin gangan tán fi dáná rí ẹ̀mí mẹ́rẹ̀ẹ̀rin.
Wọ́n sọ àwọn yẹn tó túmọ̀ sí pé Ọlọ́run sọ pé òun ní fẹ́ lómi ní mímọ̀ nípa ẹ̀ ni. Bọ̀ bí gbogbo mímọ̀ tó ń kẹ́ lè mọ̀ yẹn o, àní kékeré ló túmọ̀ sí pàgbọ́dọ̀ máa dá padà sọ́dọ̀ Ọlọ́run ni. Ní ojú yẹn lọ, ó yá ìbéèrè mi, ẹ̀yà ẹ̀yà àyà mi.
بسم الله الرحمن الرحيم. ينزل الملائكة بالروح من أمره على من يشاء من عباده.
Al-Qur'an sọ wípé yunazzilu màláìkà, a máa ń sọ màláìkà kalẹ̀.
بالروح.
Pẹ̀lú spirit.
من أمره.
Ìyẹn sọ pé a lè sọ màláìkà kalẹ̀ kó yá sí pé ó máa wá ní wà spirit tó máa wá kọ́yọ̀ lẹ́kọ̀ọ́. A ní pè ní màláìkà, rúhù lápè.
Kejì.
Ẹni tó bá wọn Ọlọ́run lọ́lọ́run lè rán spirit sí Ẹni yẹn ni ò gbọ́dọ̀ sọ pé kúnú ìbáadá lí ipò yẹ máa fi spirit yín sìn mí o. Anybody ò lè ever sọ bẹ́ẹ̀. Èmi ò gbọ́ lẹ́nu ẹ̀mí àgbà rẹ̀ kọ́ sọ. Muhammad sallallahu alaihi wasallam, gbogbo tá a béèrè yìí, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Bí mo ṣe máa ń gbọ́ èèyàn tó lè ṣẹ̀yí ẹ̀ tó igba ní tí mo máa ń gbọ́ lẹ́nu wọn nìyẹn o. Èmi ò kọ́kọ́ gbéra wọn lẹ́yìn àná.
Ẹ má bínú, mo wọ́n ti wọ̀ kán sí Láàyè yẹn náà bẹ́ẹ̀ ni àgbà máa ń mo sọ yẹn lẹ́ẹ̀kan náà bọ̀ bí àmì kan mọ̀ sí Wọ́n máa ń sọ ní sọ pé
Ó yá, ìtúndé. Ó yẹ ẹ̀kan ẹ̀kan. Nígbà kan gbọ́ sí ìbàdí proof mi láìpẹ́ láti bẹ̀.
ṣé kò sínú fídíò yìí ṣá?
Ẹ jọ̀ọ́, ẹ bá ń wá, ẹ jẹ́ kó bá wa wá jáde.
Àbí bí wọ́n fi wọ́n suit.
Ní ọjọ́ graduation àwọn students.
Ẹ wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó jọ ọ̀rọ̀ ẹ̀bọ̀n mi.
Ó dẹ̀ jẹ́ clear, ó dáa ká tiẹ̀ wá sọ pé ẹ̀bùn yẹn ní wàhálà, ká wá sọ pé wọ́n ní bí yẹn bá kẹ́kọ̀ọ́ yìí yóò tó kò ní tòṣì. Kò ń ṣe pé wọ́n fi yẹn pèrò sọ́kọ̀ pé ó yẹ wá kẹ́kọ̀ọ́ pé ó yẹ bá tòṣì o, no.
Ìbéèrè sọ
Tó dẹ̀ pé kó dáa pé àìbá rí proof yẹn.
Ní ọ̀rọ̀ pé àwọn ọ̀rọ̀ wa ní àmẹ́rẹ̀ẹ̀rin yẹn, kò sí ní tá a bí wọ́n tóun ní ṣe fún wa.
Mo fẹ́ rọ̀rọ̀ ẹ̀, bàbá òdì sọ̀rọ̀ báyìí ṣe sọ yìí. Ẹ mọ̀ ẹ pé ẹ máa ti ní tọ́ǹ tí bó ṣe sọ̀rọ̀ Bóyá ẹnu ọmọ bẹ́ẹ̀ nu Usman lẹ ti gbọ́.
Bóyá ẹnu ti gbọ́ yẹn. Ẹnu Usman kọ́.
Zikiri.
Ẹ̀ Síkìrì.
Ok.
Ó dà pé ó dà pé Síkìrì, Síkìrì ni ẹnu Síkìrì ni.
Ẹ so ṣẹlẹ̀ tẹ bá ti gbọ́ lẹ́nu àwọn Ṣẹlẹ̀ tẹ bá ti gbọ́ lẹ́nu anybody, kódà lẹ́nu tèmi, tí o bá ṣe pé mo ṣẹ̀rí ẹ̀ fún yín pé bó ṣe rí rèé o, for real.
Torí fún fídíò ẹ̀ náà wà.
Ẹ ò tó bàbá ni wọ́n ní final say gbogbo ẹ̀kọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn ní final say ẹ̀, kò sẹ́ni kankan wọn, kò sáré ifá, kò sí gbàkejì kankan, àwọn nìkan náà ní gbogbo. Àmọ́
Bọ̀ wá sàn sàn ẹnu sẹ́ni kan sọ̀rọ̀ náà. Wọ́n gbọ́, wọ́n gbọ́.
Dáadáa.
Yeah. Ẹ nà.
Ó jẹ́ bó dára.
Ok, wọ́n ní kí ni ìgbàgbọ́ RMQK pẹ̀lú àwọn tẹ̀ ń kọ́ lẹ́kọ̀ọ́?
Wọ́n láti dáhùn. Ọ̀nà mo sọ fún ilé ẹ̀kọ́ pé ọ̀nà kan ṣe kọ́ ní ẹ̀lẹ́ ìpè ọ̀sẹ̀ sìn. Lópin ìgbà bí a ti pé ibi tó bá ti ń pè wọ́n sí yẹn, o fẹ́ dá wọn padà sọ́dọ̀ Ọlọ́run ni, kì í ṣàrámù.
Ẹ ti dáhùn.
Tó lè ti mórogún papọ̀ mọ́ Ọlọ́run bẹ́ẹ̀ tí ó ti parí. So bí ẹ ṣe rí nìyẹn, mo ti dáhùn sí i. Yes sir, brother wa, pé ọ̀nà ìbèrè yẹn pa sórí ẹ̀, mo fẹ́ dáhùn.
Ìbéèrè tí mo bí léèrè ni wípé
Mo bá balẹ̀ ní àgbàṣe come across àwọn
Ẹ àwọn ẹ̀mí yẹn.
Ayé Kùránì sọ̀rọ̀ nípa ẹ̀mí, nípa ogun.
Anybody, Ọlọ́run lè ránṣẹ́ anybody. Àti rí bẹ́ẹ̀.
Now àwọn mẹ́rẹ̀ẹ̀rin táwọn dásà àjáyẹrí ẹ̀mí, mo ní kí ni Kùránì dá kí ni
Ṣé àwọn pọ̀? Why the
Only four.
Ayé Kùránì wo ló dákọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn?
Ẹ máa gbọ́.
Kùránì dákọ̀ wọn, báwo làwọn ṣe come across wọn táwọn pé mẹ́rin yẹn náà kó jọ?
Kùránì ò dárúkọ wọn kọ́, ẹ má sáré ló sọ láàrin yẹn. Mo láàrin yẹn. Kùránì ò dárúkọ wọn kọ́. Kùránì sọ pé spirit lè yọ sí anybody.
Mo yẹn Mo Now àwọn mẹ́rẹ̀ẹ̀rin táwọn wá kó jọ yìí, báwo làwọn ṣe come across
Kùránì sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ má Kùránì ò dárúkọ wọn.
Ẹ ó ṣe jẹ́ mẹ́rin
wọn?
Ẹ ṣàlàyé, ẹ ṣàlàyé.
Tó ẹnu àlàyé tẹ máa ṣe ṣé ta ló sọ náà? Ó dà pé àsìkí náà ló sọ, ó ní kó wo cross yẹn.
Pé àwọn ìpínlẹ̀ wa ẹ má dà sí lóhùn yẹn yẹn jẹ́ lágbogbo yẹn náà máa ń ọ̀rọ̀ ìjà ní wọ́n máa fi yẹn dájọ́.
Pé, aha,
Àtùwìlíkù náà bí wọ́n fa àlà súfà áwù mi ná.
So gbogbo ọ̀rọ̀ tó fẹ́ ká kó dànù.
Nígbà kúfù ẹ̀dà kó wá kúfù ẹ̀ fún mi.
Now.
Kó ń tẹ́lẹ̀ lè kó dànù ń bẹ̀ ní pé agbára wà lọ́wọ́ ẹ̀mí Ọlọ́run lò wọ́n fún agbára láti ṣe many things. Ìyẹn ò ṣe kó dànù, fact nìyẹn o. Ìyẹn ò ṣe kó dànù o. Ọlọ́run lo àwọn ẹ̀mí láti fi ṣe many things. Ìyẹn ò ṣe kó dànù. Kò ṣe kó dànù, fact nìyẹn. Now, báwo lè ní àgbàṣe kó máa kọ́ sàwọn ẹ̀mí? Èmi náà Èmi náà rìndì láti má béèrè àti láti má mọ kí ni mo fẹ́ ṣe síwájú kí n tó tẹ̀sẹ̀ bọ̀.
Jẹ́ mẹ́rin.
Tí bá ní mo ṣe research ọdún 5 kí n tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kan, ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pé mo ti wádìí ní tí ayé máa fẹ́ bí mi pé ṣe bí wọ́n kéwú, torí tí gbogbo kálukú wọn sọ yẹn bí pé ní àgbà òkè wú, wọ́n sọ bí pé bàbá òkè wú, bí pé gbogbo wa yóò tiẹ̀ bí pé kálukú tiẹ̀ wá kéwú.
No, ṣe perception wọn ni pé ẹ kí ó ju ẹ̀mí àgbà lọ.
Ẹ ṣáwọn náà rò bẹ́ẹ̀ lẹ́yìn àgbà kan kí àìmọye kéwú tí gbogbo àwọn àfáà tó lọ jáde kálukú máa dẹnúlẹ̀ báyìí, tí gbogbo máa dẹnúlẹ̀ tí ẹ.
Ẹ ṣe pé àwọn kan òkè fi kéwú fi kéwú jágbà ẹ̀yin náà wọ́n lo kéwú.
Ṣe tẹ́ ń wo Káàsì.
Now.
Báwo lẹ̀mí àgbà ṣe pàdé àwọn ẹ̀mí Ọlọ́run? Aláàkọ́ ni pé mo béèrè. Èmi wá ní ṣe sí kan, èmi kì í béèrè.
Nírú ìtàn tí máa fẹ́ wá tàn, mi ń wá tàn lójú kan. Mo máa ń wá ìtàn káàkiri ni. Èmi wá ní fact check lọ́dọ̀ tèmi. Tí mi bá sọ̀rọ̀ fún mi, màá lọ check fact pé is it real or not. Tí bá rí pé kí ni ẹ yàtọ̀, mi ní follow. Tí bá rí pé kò yàtọ̀, màá follow. Bí mo ṣe máa ń ṣe nìyẹn. Now wọ́n á bèèrè lọ́wọ́ wọn pé báwo làwọn ẹ̀mí ìṣe yọ sí yín? Wọ́n ní bá a máa ṣe ń bi nìyẹn. Wọ́n ní sórí tó ṣẹlẹ̀ sí mi yìí, sórí gbogbo àwọn èèyàn lórílẹ̀ alàyè tó bá ní tó ṣẹlẹ̀ sí mi, irọ́ ni. Mo bẹ lọ́hùn kọ́ lọ́hùn fi irú ẹ̀ ṣe wọ́n wò, bóyá wọ́n á lè máa gbà. Wọ́n ní olúfà ló já sí pé nígbà táwọn ẹ̀mí Ọlọ́run fẹ́ yọ sáwọn, wọ́n nígbà táwọn ẹ̀mí Ọlọ́run fẹ́ yọ sáwọn, wọ́n ní táwọn ọmọ ní wípé àwọn kan máa ń wá, wọ́n máa wá lójú àlá. Wọ́n ní wọ́n máa wá lójú àlá, wọ́n máa bá wọn sọ, wọ́n máa sọ oríṣi nǹkan. Nígbà tí wọ́n máa sọ fún wọn pé gbogbo ìdọ̀tí ogun ní ìwà ìdọ̀tí ní ìwà àbàjẹ́ ní o, lọ dáná sun gbogbo ẹ̀. So torí ó túmọ̀ sí pé wọ́n ti
Ọ̀gá wọn mọ̀ ń pa oògùn initially.
Ẹ normal normal, everybody ọmọ kékeré tó bá wọn ìwé ògùn tó máa fún wa kékeré, wọ́n máa fún wa ní ìwé ògùn ẹ̀yìn o. Àwa nígbà tó wà kékeré, ògùn sọ yé àwa ara ọwọ́ daddy tèmi náà kọ́ mo ní mo ti gba owó ẹ̀ má sọ aláàjì mi lẹ́nu, àwọn sọ aláàjì lẹ́nu, ọwọ́ daddy mi kọ́ mo ti gbà wíwá aláàjì mi lóògùn.
Daddy tèmi
Gbogbo ayé mọ̀ pé bàbá tó bí èmi láti ọjọ́ Wednesday títí di ọjọ́ Friday tí wọ́n lọ kí jímọ̀ fáwọn èèyàn, wọn èrí yẹn kankan kálùwà náà máa fọ́n máa ṣàdúrà. Gbogbo ayé mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi kú lájọ́ more than 60 years náà sọ pé wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ẹni náà bá wọn lẹ́nu ẹ̀ tí wọ́n fi kú. So tí wọ́n ẹ̀rọ àfọ̀n aláàjì ilẹ̀ o.
Wọ́n yọ sí wọn lójú oorun yẹn.
Wọ́n lẹ́yìn tí wọ́n yọ sáwọn lójú oorun, wọ́n lọ́ máa bá wọn sọ̀rọ̀ pé lágbájá, mo fẹ́ wá kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni, mo fẹ́ kọ́ ẹlẹ́kọ̀ọ́. Àwọn pé wọ́n nígbà yẹn àwọn àfa wa, wọ́n pè bàbá kan ní àwọn ní àfa àwọn lókè àgbo òun. Wọ́n ní wọ́n sọ pé Pé àdánwò ló kọlu ẹ̀ náà mùsù nígbà àǹjọ̀nú ni kìnìún kan ló wọ́n náà máa hàn tún fáwọn.
Abẹ́òkúta.
Wọ́n ní kódà àwọn kan tún gbé àwọn wọn sórí fáwọn wípé káwọn máa rí wọn mọ́, wọ́n sí gbogbo wọn fún wọn wípé èṣù ló ń rí wọ́n. Táwọn bá tó bá ṣe gbogbo kíni tó bá tọ́jọ́ kẹta báyìí, wọ́n á tún padà dé, sàlámù aléka ya máa. Wọ́n ní wọ́n á tún dé. Wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí wọ́n àtọ́jọ́ ọjọ́ tó wá yọ sáwọn lórí tó máa wá yọ sáwọn wá ní ana ruhullah ilhaq. Gbólóhùn àkọ́kọ́ tí wọ́n sọ pé ẹ̀gbọ́n underline tí wọ́n sọ pé wọ́n kọ́ sọ fáwọn ní pé ana ruhullah ilhaq, ana rúkọ ya he, ẹ̀mí Ọlọ́run ni mí, orúkọ mi a sì máa jẹ́ orúkọ ya ìlú, wípé mo wá láti wá kọ́ ẹ ní ìmọ̀. Wọ́n lè sọ pé àwọn ẹ̀mọ̀ àwọn kan wà lẹ́yìn pé ṣẹlẹ̀ tí wọ́n ní mọ tó pè ní vibration, tí vibration bá múyàn rí, èèyàn á mọ̀ yìí pé tí ẹ̀mí bá bà léèyàn, ó yẹ ẹ̀ẹ́dẹ̀ mọ ikra ó lè bí ẹ mọ̀ yìí pé ẹ àfiwétọ̀ òun o, ẹ má fi jọra wọn mọ́ sọ́wọ́n, ẹ má fi jọra wọn o, mi fi jọra wọn, mi fi tẹ́lẹ̀ fi jọra wọn o, torí pé ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọn. So ṣùgbọ́n tí ẹ̀mí bá bà léèyàn, èèyàn á mọ̀ sára wípé ẹ ò gbọ́ eléyìí tó bà lé mi yìí, eléyìí ní agbára. So ó kọjá díẹ̀, à ń bèlè kí wọ́n wá yọ síyàn láì. Wọ́n ní pé ìwárìrì yẹn mú àwọn, wọ́n ní àwọn dẹ̀ kan gbọ́ ogun tó ń sọ ni, pé wọ́n ti bá wọn sọ̀rọ̀ tipẹ́ náà lójú oorun lórí wọn wá sójú ayé. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ lójú ayé yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́ àwọn lẹ́kọ̀ọ́ pẹ̀lú ààwẹ̀. Àbí òrùdí ẹ̀jẹ̀ máa yẹ kó yé wa gbogbo ayé pé kódà àwọn ṣe kọ́ sí gbogbo ẹgbẹ̀rún tá a bá bẹ̀ náà wò káàgbọ́n máa ń sọ pé ní táwọn ọmọ ọmọ bàbá rẹ pé bàbá kì í gbowó, òun ló fi ẹrú ọ̀rọ̀ ájú mi tẹ́ sọ yẹn. Mostly àìmọ̀ iṣẹ́ tèmi náà ṣe sí mi ò gbowó náà, ṣé gbogbo iṣẹ́ náà lè yọ fi ń gbowó ni? Bọ̀ àwọn èèyàn wá bàjẹ́ tó bá sọ fún ọ pé ìgbowó ní sinmi sẹ́gbọ̀n máa rọ́ wá, mi ò ní sinmi.
Ìgbàlà ọ̀fẹ́ nìyẹn.
Mi ì ṣe gbaláwo, mi lágbára kankan, mi lágbára kankan fi anybody any problem, anybody ẹ̀mí àgbà ní Ọlọ́run. So nítorí àwọn àbẹ̀ ni pé wọ́n ní lẹ́yìn ìgbà yẹn tí wọ́n wá ní kí wọ́n yọ sáwọn tó wọ́n kọ́ àwọn lẹ́kọ̀ọ́, wọ́n náà kọ́ àwọn ní gbogbo everything. Ṣe irú numerology, astrology, ẹ̀kọ́ táwọn máa ń kọ́ báyàtọ̀ sí gbogbo yẹn.
But ẹ má bínú, bàbá ní iṣẹ́ Sufi làwọn náà bí?
Wọ́n ṣe ní Sufi o, wọn ò sáṣẹ́ rí. N tó máa ń sọ yẹn, wọ́n máa ń sọ Yorùbá pé Ọlọ́run tó bá yà sí pé mo sáṣẹ́ pé àwọn ẹ̀mí yìí ni wọ́n máa lọ, mi ò fẹ́ wọn mọ́. Wọ́n máa ń sọ dáadáa wà mí ò ṣe tó sáṣẹ́ o. Ọmọ Abẹ́òkúta ni wá, Abẹ́òkúta ń táwà kọ́kọ́ mọ̀ lóògùn.
Oògùn ni, oògùn ni. Wọ́n sọ ń sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Mo ń pe nọ́mbà yẹn ò lọ. Kò lọ. Ẹ Dubai ni, Dubai ni. Now. Yeah.
Everything.
Yeah.
Yes.
Okay.
Correct. I like the question. Kí làwa ti ṣe?
Kí ni invention? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn èèyàn máa ń béèrè béèrè lọ́wọ́ wa dáadáa lọ́pọ̀lọpọ̀ gbà? Àwọn èèyàn máa ń béèrè béèrè lọ́wọ́ wa pé kí ni ta ti fi mímọ̀ yìí? Ah, mo ń bọ̀, ẹ dá wọn lọ́wọ́.
Okay, no one question, number two.
Ẹ wá, ẹ wá.
Invention.
Wọ́n sì máa béèrè lọ́wọ́ wa question ní ìdájọ́ yẹn náà.
Now.
Ok, round up ni. Ẹ àwọn èèyàn ń béèrè béèrè ni, yóò dàbí pa sá fún béèrè yẹn láti dáhùn ni.
Táwọn èèyàn ń pè ó now, ẹnìkan ló tún pè lọ́wọ́.
Hello now, kí lè sọ̀rọ̀?
Ẹ hold on.
Ok sir.
Now.
Wọ́n ní yes, ok, ó ti tán náà nìyẹn. Màá dáhùn ilé last question náà, ilé lẹ́yìn ilé yìí, wọ́n lọ, ó ti tó.
Ok.
Àbí sè mo ti dáhùn most.
Now. Ẹlẹ́ẹ̀kejì mi ò gbọ́ yẹn.
Yes.
Ẹ̀nà yóò táwọn ń ṣì wọ́n gbọ́ pé ẹlẹ́bọn ṣe mùsùlùmí, ẹlẹ́bọn ni wọ́n bá wọn kodò. Now, bẹ́ẹ̀ni.
Ẹ ṣe.
Now.
Ẹ jẹ́ ọkọ̀ dáhùn, ṣe àìwé ọkọ̀ dáhùn.
Ẹ̀kọ́ dáhùn.
Torí lẹ́yìn ilé ìwé dáhùn béèrè wọ́n wá sọ pé ó ti tó.
Pé kí la ti invent?
Pé kí la ti invent?
Kí lẹ ti invent?
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú knowledge.
Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn náà padà, ẹ pé iṣẹ́ tó ṣe aeroplane, iṣẹ́ tó bẹ̀rẹ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí fóònù.
Ẹ ti wà sí 30 years ago.
Lọ́jọ́ wo? Àìmọye tó bẹ̀rẹ̀ sí pé lẹ́yìn ìgbà tó ń kú làwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ gbé jáde. Ṣé ìwọ ni? Ṣé ìwọ ṣẹlẹ̀ ni?
Kí ẹ pé ọ̀rọ̀ máa ṣe ẹ̀ náà irú fáwọn ọmọ
Ìbéèrè ṣáàrírú ẹ̀ láyé ni.
Ó wà, ó wà, ó wà.
Ṣe báwa la máa train àwọn kí ni iṣẹ́ ẹ̀kọ́ yìí gangan? Òun ni pé generally fún ẹ tó jẹ́ pé ìmọ̀ science lásán ló kàn fẹ́ la fi mostly tẹ́gbẹ́ tá a fẹ́ fi kọ́ ẹ̀ máa ẹ máa gbọ́ tẹ́gbẹ́ science yẹn fẹ́ fi kọ́, tẹ́gbẹ́ mo technology fẹ́ mọ̀.
Ẹ lè ṣe yẹn o, Máa invent nǹkan.
Mo ń bọ̀, tẹ́gbẹ́ technology fẹ́ kọ́, irú ẹni bẹ́ẹ̀ lẹ́bùn lára, ṣùgbọ́n kankan ló máa gbé ẹ̀bùn ẹ̀ jáde.
Ẹ̀ nà ẹ̀mí nì.
Now ẹ lẹ́bùn Ẹ tó wá lẹ́bùn yẹn, you have inner power tọ́lọ́run fún gbogbo wa.
Kò sí sílé wọn.
Lákùntà àmọ́ sọ ní spiritualism ni pé you don't need anybody, you don't need anybody kó ṣe ṣàdúrà fún ẹ, anybody ṣe sọ fún ẹ pé ìjọba ìmáa rí báyìí. Ìwọ fúnra ara ẹ, Ọlọ́run tó dá ẹ ti parí gbogbo àṣẹ ìṣe lára. Níta máa ń tẹnu mọ́ fún gbogbo àwọn ènìyàn pé you need spiritual freedom láti má máa lọ kówó tó yẹ kó fi achieve oríire ẹ, kó máa lọ kó fẹ́ nìkan tí ò gbọ́ tó ẹ láti máa tàn ẹ jẹ. So níta máa ń tẹnu mọ́ nìyẹn. Now freedom yẹn ló wá dé level wípé ẹni tó já sí pé àwọn akọ mímọ̀, ó ní spiritual ability, ó ní science ability, ṣùgbọ́n kò ní spiritual capability láti lè fi gbé kinní yẹn jáde. Tí irú ẹni bẹ́ẹ̀ bá wọnú meditation, kí n bá gbé meditation ni pé èrè wọnú ẹ̀mí. Tẹ́ni bá wọnú ẹ̀mí tó bá meditate, tó meditation yàtọ̀ sí pé kí ẹ̀kọ́ ìdíwò kó máa ronú ẹ̀ kọ́ gangan meditation o. So ẹni wá wọnú meditation wà nínú ìwé tí mo kọ yẹn, ẹ máa rí nínú ìwé yẹn, ẹ bá mú yẹn sí tòsí fún wọn kí lè fún wọn, ẹ bá mú kan síbẹ̀ sí wọn bá fi fún wọn. Ìwé ẹ̀kọ́ wa ni kò ṣe pé Islam o.
Mo mọ̀ sẹ́ ya.
Ẹ jẹ́ fún ọ fúnra
Mo mọ ẹ fún fún
Ẹ̀ tó bá ti tẹ́ máa
ẹ tọ́ bá tọ́ bá tọ́ náà.
Ẹ fi sínú pálí.
A máa sign ẹ̀.
Ẹ máa 500,000 just like that. That no, mo fi ṣe lálejò. Mo fi ṣe lálejò ayé ní ọ̀la. So òun ní pé gbogbo tá a ṣe ń ṣe yìí nísìnyí, àwọn tó lẹ́bùn la máa kọ́kọ́ fún ní ẹ̀kọ́ náà, káàkiri wá bẹ̀rẹ̀ sí fi ẹ̀bùn ẹ̀ gbé oríṣiríṣi nǹkan jáde. Bó ṣe rí nìyẹn. Mo rò pé ẹ kílẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tán béèrè.
Kejì yẹn.
Ọ̀rọ̀ àwọn.
Fáwọn ẹlẹ́bọ pé ẹlẹ́bọ
Pé báyìí ẹgbẹ́ ṣe lẹ́bọ̀ mọ́ bọ́ ayẹ̀wọ̀. Mo ti dáhùn ẹ̀ tẹ́lẹ̀, máa tún dáhùn padà. Mo ti dáhùn lẹ́ẹ̀kan, máa tún dáhùn padà. Clearly kó lè parí, òun náà ló dáa níbi èrè tó lè parí, tó lè clear gbogbo ọ̀rọ̀ yìí. Torí bàbá tó pé ká ṣe dájú bẹ́ẹ̀ yẹn.
Àti àwọn ẹlẹ́bọ.
Ìyàtọ̀ wa yàtọ̀ sẹ́lẹ̀bọ, ó yàtọ̀ tọ̀ síra wọn.
Wàhálà bó wà
Ẹ rí pé mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé mo ní pastoral class tẹ́lẹ̀, mo padà cancel ẹ̀. Ṣé pé mo sọ bẹ́ẹ̀?
Èmi kan fẹ́ lọ tẹ́lẹ̀.
Èmi sì ẹ̀ ní.
Mo fẹ́ lọ nígbà yẹn.
So, school of theology àbí?
Mo fẹ́ lọ.
Àwọn tí mo ní láwọn pásítọ̀, àwọn pásítọ̀ yẹn, tí pásítọ̀ kan sọ nínú wọn nínú class ọ̀rẹ́ kan ní pé ó ní, "Prof, kò sẹ́ni tó máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹni tí ò ní Islam." Pásítọ̀ Kọ́lá Wọlé, wàláhì làzim, tó sọ lọ́jọ́ náà nìyẹn. Wọ́n ní kò sẹ́ni tó máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹni tí ò ní di mùsùlùmí. Ẹ̀kọ́ yìí ó máa islamize yẹn. Mo ní, ah, mo ní lọ́nà wo? Ìrì kí wọ́n ti ẹ̀ ti ní ìrì kí wọ́n ti. Mo ní kò islamize yẹn, ṣe bẹ́ẹ̀ kọ́ lásán, ẹ̀ kọ́ lẹ́ ń kọ́.
Àbí.
Mo ní because téèyàn bá kọ́kọ́ ń rí ẹwà yín, ẹ̀kọ́ ìṣesí tí àwọn bá yín ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọ̀rọ̀ ọbẹ̀ yìí máa dáhùn lọ́wọ́, torí mo ìwà yìí, mo lè dáhùn 5 billion questions, kì í sú mi o. Tẹ́lẹ̀ kí bàbá sọ pé ó ti tó, kò ní sú mi, because gbogbo tí bá fẹ́ ṣe, èmi náà máa ń wò fínífíní kí n tó bọ́ sí di nǹkan kankan ní o. Mi ò ṣe tí ẹ̀kan máa kọ tì ní gọ́gọ́ máa kàn ṣe kíní, no. So ṣùgbọ́n tó wà bẹ̀ ni pé àwa la mọ bá ṣe ń ṣe. Ṣé ká tún dúdú kalẹ̀ fún gbogbo ayé náà tó tún yàtọ̀ sí èsì mo ti jù lẹ́nu tí gbogbo ayé bá ti rí bọ̀? Ẹ̀yin mùsùlùmí, níbi tí mo sọ̀rọ̀ dé, ẹ ti gbọ́dọ̀ mọ̀ yí pé eléyìí ò tán rẹ̀ jẹ. Mi kírun fẹ́yàn náà, wọ́n á lè máa tọ́ra mi jẹ.
Ok, ẹ ṣeun gan.
Torí ó máa ẹja ráǹdẹ̀ ọbẹ̀.
Bẹ́ẹ̀ sà, bàbá ti ní láǹdẹ̀ ọkùnrin sọ̀rọ̀ wọn.
Bọ̀dá sáà kọ́lọ́ gbẹ́ máa round ẹ̀ máa bọ̀rọ̀ round ẹ̀ up. Èmi máa rọ̀ wọ́n
Yes, sir.
Okay.
Kí wọ́n bá wa sọ fún bàbá wa ẹ̀mí àgbà gangan bá àwọn náà ń wò wá láì.
Máa dọ́dọ̀ wọn, máa dọ́dọ̀ wọn.
Ọládìgà.
Bàbá, mo ń bọ̀.
Ẹ ó lè má sáyé.
Báyìí. Bóyá wọ́n ń wò wá no, ẹ máa gbọ́ sà.
Mo ń bọ̀.
Àwọn ní founder.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ nísìnyí rèé. Àmírù lè jókòó ìdáhùn.
Irọ́ lọ́nà kúrò náà ní dáwà bí wọ́n là ẹ jẹ́ máa bí wọ́n.
Ṣé tí wọ́n máa bí wọ́n? Ẹ jẹ́ kí n ti gbọ́ káwá sí kí n sọ fún wọn kí n ti gbà yìí kalẹ̀.
Bí ẹ̀yin yìí.
Ṣé mọ̀ díre o? Ẹ má bìrì díre.
Now,
Mùsùlùmí lèmi, ó dúró kan ní mí nínú àbọ̀ nínú àwọn orígun lọ́dọ̀ bàbá. So èmi nìkan ò lè dé kí wọ́n máa gbé gbogbo gìrìgìrì tọ̀dọ̀ tèmi bọ̀. Èmi ní gbogbo ẹ máa padà sí lórí. Tẹ bá nídìí ẹni tiẹ̀ sọ fún mi, kò sí tí ò rọrùn. Tó bá sọ pé báwọn ò ṣe, wọ́n á sọ pé báwọn ò ṣe.
Ẹ náà
Báyìí máa rí bẹ́ẹ̀, wọ́n á sọ pé báyìí báyìí báyìí. So àyè wà pé bẹ́ẹ̀ lè rí wọn, ṣùgbọ́n bá jókòó ìbéèrè báyìí.
No, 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 kò tiẹ̀ náà, mi ò sì béèrè kọ. Ẹ wọ́n sọ pé mo fẹ́ lọ.
Wọ́n làwọn council interview ẹnìkan wá interview àwọn ti nínú àwọn.
Mo fẹ́ dán àwọn sọ
Àwọn ẹ̀fẹ́ gbọ́rọ̀
Ah, no, kò ní.
àwọn àjọ tó ń ṣọ́ géètì, mo fẹ́ dán wọn wò.
Pé ẹ̀fẹ́ kó lè wá ni, ó yẹ kẹ́ ẹni kó lè wá ni.
Òun náà mo ṣe.
Ẹ ní káwọn Ara kódà ẹ má sọjọ́ àìgbọ́.
Tí o lè rà ọ̀pọ̀lọpàá o. Sọjọ́ kẹ́.
Ẹ so àti parí àti parí àsọ̀rọ̀ kan mọ́.
Èmi ò tẹ́ Àsọ̀rọ̀ kó àsọ̀rọ̀
Àsọ̀rọ̀ àti parí. So
Ẹ náà kò fún àwọn tó ń wò wá nílé.
Ẹlòmíà ní mi ò ṣe sàlámù ara rẹ̀ àrùwá ìjẹ̀mí alẹ́ mi ó wà ní máa ṣe ẹ̀yin làwọn ní ọ̀rọ̀ straight kò léwọ̀ kì í ṣe kí ni ẹ fi affect mi.
Now, akí àfọwà Professor Najimdeen Kéwúlá Kéwúyẹmí ẹ̀ fún ìgbàlejò wa. Dóò mo sọ nígbà mo wọlé pé bá ṣe máa ń wọlé báwọn èèyàn nìyẹn. Kódà àwọn ti pè mí pé, "Ah, ẹ má dá lọ o, ah, kí nǹkan." Mo ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Torí kódà níjọ́ mo wọlé tọ́ Jamiu Yusuf lọ níjọ́ náà lọ́hùn, bí wọ́n ṣe ń bẹ̀rù ni ẹ̀wọ̀n ni kí ni ń pààyàn bẹ̀, wọ́n ń pààyàn máa sọ tẹnu wọn kó bẹ̀ ni àṣàlẹ̀ kó mẹ́lò tọ́. Inú mi wá dùn pé
Àti parí sáà àti ọkàn mọ́ wọn kí wọ́n dágbére ó dàbọ̀ àti parí.
Inú mi wá dùn pé ẹ gbà wá ní àlejò. Nítorí rẹ̀ ṣe tún dùn ni pé àwọn clarification kan wà. Ṣé rí n tó bí wàhálà tó pọ̀ ní ọ̀rọ̀ tí Azikiri sọ yẹn àti àwọn ọ̀rọ̀ míì tí amòye àgbà máa ń sọ nígbà wọn fi ṣì gbọ́ ọgbọ́n nìyẹn o. But ṣé rí, ó máa ń tí máa ń gbọ́dọ̀, ó máa ń kámẹ́rà bọ̀, mi ò ń dédé condemn èèyàn tó mọ ohun tí mo ti ń bọ̀. Mo dẹ̀ máa ṣe máa ń gbógun tí máa sọ̀rọ̀ tó ń bá mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀ tí mo sọ. So tẹ́yìn tó máa sọ̀rọ̀ kan, mi ò ń sáré condemn ń tọ̀hún kí n tó ṣiṣẹ́ lórí ẹ̀. Mo sọ pé agbá Ọlọ́run gbọ́dọ̀ débí lẹ́nìí dẹ̀ ní mò ń bọ̀. Ìfà mo tiẹ̀ dúpẹ́ gan. Kódà gan àkọ́mẹ́ tiwa between 12 to 2 lájọ sọ pé ní kíláàsì ní 2 tá a dẹ̀ tí wá tún lo 4 o'clock yìí. Ẹ máa kẹ́kọ̀ọ́, ẹ má bínú o. Fún wa ìmọ̀ta wá Ọlọ́run ajé àmọ̀ àbọ̀ ìmọ̀ sáyẹ́ǹsì yẹn Náà ọ̀hún mi wà láì torí mo ní mo ní mo bá mi
Ó wọ̀nyí kẹ́ ẹ mọ̀. A trial will surely convince you. 100% sure.
Ẹ jẹ́ wo schedule mi lọ.
Ẹ yá now.
Jẹ́ wo schedule mi, jẹ́ wo schedule mi.
Technology lélẹ́yìí o.
Ẹ tó gbé ẹ wọ́n lè ṣe.
Àti technology and science.
Èmi ni ẹ àwọn ṣàánú. So mo bá gbé kí àbá ẹ̀mí àgbà náà, ọlọ́kọ̀ máa dúró tì wọ́n, máa ìdẹ̀ra fún wọn. Torá nítọ̀ àwọn mi bóyá bàbá mi máa fún yín ní ààyè ìfẹ́ ká dọ́dọ̀ mú dé.
Ṣé mi?
No reason. Mi sì bá wọn sọ̀rọ̀. Mi sì bá wọn sọ̀rọ̀.
Ẹ kò sí sọ̀rọ̀ lórí ẹ̀ nísìnyí. Èmi yóò lè kàn.
Ẹ mi sì bá wọn sọ.
Kí n sọ̀rọ̀ bọ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Máa dọ́dọ̀ wọn, máa present pé mo ti wá bá yín o. Púpọ̀ tó ń gbọ́ ta yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Á dẹ̀ wùn mí kẹ́ pé wọ́n ní visit so àtẹ̀tà wọn bá tún láwọn ọ̀rọ̀ tí ṣe hàn pé àwọn máa ń wọ́n máa ń fáwọn èèyàn ní information tó burú. Irú sìn Dr. Ọlágúnjú, àwọn náà ti ní àwọn some issues lọ́dọ̀ àwọn kan workers.
Ṣé nítorí wọ́n náà wà kó dáhùn náà yẹ.
Ẹ̀wọ̀n bí kì member RMUK làwọn náà ní.
Their problem.
So people don't understand. So yẹn ni mo máa ṣe lórí lóògbé Ọlọ́run. Máa dẹ̀ wá time, ẹ̀yin náà ni máa pè pé ẹ bá ń pè ọ̀rá mi ẹgbà pé ìjọba yìí à ń kó lè bọ̀ o.
Wọ́n máa pọ̀ ọlọ́pàá síbẹ̀ o.
Àbílẹ̀ tó bá Àwọn ẹ̀jẹ̀ kọ́.
Ẹ jẹ́ kí a lè o. Subhana rabbika.
Wọ́n béèrè ẹ bá ní kò lè ẹ béèrè yìí pé àìmọye ìgbà wo ló ní ti wájà káàdì kò kó lè jáde, wọ́n ti kó lè lo eléwé rán láìmọye ìgbà. Mo ti wà lọ́dọ̀ bàbá lọ́jọ́ kan tí wọ́n sì pé olè ń jà, èmi àti baálẹ̀. Bàbá ní kí wọ́n yá ju òkò kán lè mọ̀ bá ti wà ń bẹ̀. Èmi mo dúró sẹ́yìn bàbá tí bàbá sọ pé ju òkò kán lè mọ̀ bá ti wà ń bí tá a kó gbogbo àwọn ẹ béèrè náà ń tẹ́ lè béèrè ní. Ẹ kó lè wá ẹjọ́ ẹ jẹ́ kó kó ìbọn wá àti bọ́ǹbù.
Àwọn onímọ̀, àwọn onímọ̀ àdìgbò ànímọ̀.
Ẹ ṣe wà.
Ọlọ́run gbàdúrà wa.
Ìwé, ok, ẹ bù. Yes sir, ok.
Ẹ fún mi ní fóònù.
Fóònù yìí sà.
Ok.
Ẹ bá ń gbé stamp mi wá. Gbé stamp mi wá. Ok bàbá. Yes sir, yes sir, yes sir. Àwa mo fẹ́ present ìwé fún wọn sir. Yes sir.
Ẹ jẹ́ sálámọ̀ sí wọn kí ẹ gbóhùn wọn lẹ́ẹ̀kan.
Káàdì sir, wọ́n làwọn fẹ́ sálámọ̀ sí sir. Ok.
Sàwọn àlọ́ sà. Ẹ náà sà. Alhamdulilayi, jazakumullah khair, alhamdulilayi, alhamdulilayi, ẹ ṣeun sà. Mo ma ó yé mi, ó yé mi, wàláhì ó yé mi, of course, wàláhì ó yé mi. Bẹ́ẹ̀ni, ṣáàlà máa pay yín visit, but máa ń bọ̀, máa gba nọ́mbà yín lọ́wọ́ professor. So máa jọ máa fẹ́ wá máa pè ní ṣáàlà. Ṣeun sà, àwọn àlọ́ sà. 12, yeah, 12, 12. Wọ́n yá ni. Wáìfù yẹn. Ní àwọn mọ́tò yá. Mọ́tò yá. Mọ́tò yẹn. Ó lè yára dá.
Ẹbẹ́ ní kan fún yín kẹ́ bí ya.
Ó sì yá.
Wàláhì mo appreciate yín gan. Kódà àwa náà lágbára Ọlọ́run, àwa náà tún máa support torí pé èyí tẹ́ ẹ ṣe yìí gangan ló yẹ kí gbogbo mùsùlùmí máa ṣe. Wàláhì kí wọ́n jáde láti bèrè pé kí lẹ̀ ń ṣe.